أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكو يا رب عافنا، فأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه. وأنزل علينا المن يا من بمنه على قوم موسى، أنزل المن والسلوى
على قوم موسى، أنزل المن والسلوى.
جلالك يا مهيمن لا يبيد، وملكك دائم أبدا جديد،
وملكك
دائم أبدا جديد، وحكمك نافذ في كل أمر، وليس يكون
إلا ما
تريد، وليس يكون إلا ما تريد. ذنوبي لا يضرك يا إلهي، ذنوبي لا تضرك يا إلهي، وعفوك نافع
وبه
تجود،
وعفوك نافع وبه تجود.
فأبهاني
وإن كثرت وجلت،
فأنت الله تحكم ما تريد،
فأنت الله تحكم ما تريد.
فلست على عذاب الله أقوى، وأنت بغير هذا تستفيد. فنعم الرب مولانا وإنا لنعلم أننا بئس العبيد، وينقص
عمرنا في كل يوم،
ولا زالت خطايانا تزيد. قصدت إلى الملوك
فكل باب
عليه حاجب فظ شديد، وبابك معدن للجود يوما إليه يقصد العبد الطريد،
إليه يقصد
العبد. Báyé bá dán ní wò tí ó bá rán ní.
Báyé bá dán ní wò tí ó bá rán ní.
Wọ́n lè sọ pé oògùn ló
الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, àtúrà lèkún kí àti ìbẹ̀ fún aṣọ́jẹ́ ìdánilọ́wọ́ Muhammad. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí àtẹ́ni tó pọ̀nà tí ànábì wa sallallahu alaihi wasallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ ọ̀gbìn àlùkìyámà, yawma la yanfa'u fihi malun wala banun. Owó ọmọ kò ní ṣàǹfààní tó bá dijọ́ náà, illa man ata Allaha bi qalbin salim. Àfẹn tó bá pàdé Ọlọ́run balẹ̀kọ́lá Allah pẹ̀lú ọkàn tó là kù níbi ẹbọ ṣíṣe àti ìwà nífà. Gẹ́gẹ́ bá ti máa ń ṣe níjọ́ Friday báyìí, òun náà la máa ń tú tafsir al-Qur'an. Suratul Qiyamah òun ni ó yẹ kí á bẹ̀rẹ̀ àti parí Mudaththir ní ìjẹjọ. Ṣùgbọ́n inshallah, ní tí bá ń lọ láyé, Ànábì sallallahu alaihi wasallam a máa fi báwọn èèyàn náà sọ̀rọ̀. Ọ̀rọ̀ kéèsì àwọn Jamiu Adégúnwà àti àwọn oníbídíà ẹgbẹ́ rẹ̀ tí wọ́n pàmò pọ̀ lórí àti ti súnà Nábì sallallahu alaihi wasallam. Ìmọ́lẹ̀ Ọlọ́run ní súnà. Tó bá jẹ́ wípé iná ni, iná máa ń dàn pa. Nígbà Ọlọ́run fẹ́ sọ náà Al-Qur'an Karim, Ọlọ́run ní yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim wallahu mutimmu nurihi walau karihal kafirun. Ọlọ́run ní yuriduna, àwọn kèfèrí, àwọn ọ̀tá ẹ̀sìn, àwọn ọ̀tá súnà, wọ́n ń gbèrò liyutfi'u nura Allahi, láti máa fẹnu fẹ́ ìmọ́lẹ̀ Ọlọ́run láti lè pa. Kò sọ pé iná dùn ọpa, ìmọ́lẹ̀ lẹ̀sìn, ìmọ́lẹ̀ ní súnà. So súnà nàbí nóòrù ni. Ọlọ́run wá ní wallahu mutimmu nurihi. Ọlọ́run lóun ti parí ìmọ́lẹ̀ òun, òun ti kọ̀m̀pútì ẹ̀, kò sẹ́ni kẹ́kẹ́ tó lè pa ìmọ́lẹ̀ rẹ̀. Òdodo ò sí pa, ẹni tó bá gbódodo rẹ̀ lè pa. So kí wọ́n la fẹ́ sọ lórí rẹ̀? Òun náà ni pé àwọn ọ̀rọ̀ kan ó jẹ jáde lánàá nígbàtí àwọn èèyàn pè wọlé sórí prógámù Save Your Soul. A tún ti wá lóríṣiríṣi update táwọn èèyàn ti ń gbé ọ̀rọ̀ in tí ń ṣẹlẹ̀ kọjá lẹ́bù ibi tó tún yẹ. Àkọ́kọ́ náà, kẹ́nìkan bọ́ takùn sọ yí pé àwọn àfáà súnà kí ní ẹ̀ ti di gbogbo ìgbà tí ẹ̀kọ́ bá ṣẹlẹ̀ ẹ̀ ń pẹ́ àwọn àfáà súnà wà tí wọ́n ó ṣe gbìyànjú, tí ẹ bá ṣe àwọn tí ń bọ́ta lórí Facebook, sẹ́ni gbogbo àwọn táwà lórí Facebook pátá àṣì kẹ̀kẹ́ lẹ́gbẹ̀ẹ́ táwọn tànà ti ṣe kọlọ̀ dùnú bà wọ́n. Tẹ́lẹ̀ mi bọ́ wá ní òun ṣẹ̀ṣẹ̀ rí ẹ̀sìn yé lórí Facebook, orí yé ń tiẹ̀, orí Facebook ló ti rí yé. Ìyẹn ọ̀sọ́ pàwọn àfáà súnà ò gbìyànjú, ìyẹn ọ̀sọ́ pé wò tí wọ́n bá nǹkan bọ̀, iṣẹ́ wọn sì pọ̀ torí pé àbòsí ńlá kọ́lọ̀ mọ́jà fẹ́ ẹrù ara wa lọ́wọ́ báyìí káwá lu ẹrù sórí báyìí. Lálẹ́ kí a mọ̀ tí wọn ò ní bí ọ́lẹ́ ló bí sí pẹ̀lú ọ̀rọ̀ gbèsè ayé tara ti ẹ gẹ́gẹ́ tí wọ́n bí ọ ọ̀rọ̀ bó sì yanjú ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ tó wà ní Facebook lónìí, ìgbésí ayé onígbèsí ayé ló bí sí pẹ̀lú ìgbésí ayé tara ti ẹ gẹ́gẹ́. Ọ̀gọ̀ọ̀rọ̀ tí wọ́n sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn ní ẹgbẹ̀rẹ́kẹ́ ní ẹjá sí báyìí tí wọ́n máa dágbẹ̀rú ẹni kọ́ ka Fátíà. Ànábì ní la salata liman lam yaqra bi fatihatil kitab. Ẹni tó bá ka Fátíà tí wọ́n máa ká kọ̀ọ̀ká. Ẹ bèèrè pé èmi lọ Fátíà ká. Tí wọ́n sọ ní ìsìnkú amẹ́kọ̀ọ́ yí bá ṣe máa ka Fátíà o. Yes, tí wọ́n Fátíà ká ni. Tí yìí lọ́wọ́ kà. Ìgbésí ayé tí ẹ gẹ́gẹ́ lọ. Tí ẹgbọ́n tẹ́nìkan ṣe nípa nípa kọ̀ọ̀kọ́ tó lálẹ́ kan náà wò ní bí ọ́ lè lẹ́yìn. Ìgbésí ayé tí ẹni wọ́n ọkọ̀ bí ọ léèrè. In tí wọ́n gẹ́gẹ́ ó mú déwájú Ọlọ́run, inú àkìdá, inú mọ̀, nínú ìjọsìn, ọ̀gbọ́yé. Ọ̀rọ̀ tí wọ́n máa sọ yìí, èmi ọ̀bá ọlọ́gbọ́n sọ̀rọ̀, onílàákàì èmi mo fẹ́ bá sọ̀rọ̀. Kákọ́ máa torí gbogbo ẹni ọba fojú pa ìgbìyànjú ẹnìkan rẹ́, Èso ọ̀nà àti má láṣeyọrí ní tẹ̀wọ̀n. Wallahi, àwọn àfẹ́ẹ̀sẹ̀ gbìyànjú. Yíwà sáré gbé wa lọ sínú tẹ̀ díẹ̀. Torí póríṣiríṣi nǹkan láti ẹlòmíì bọ́ bẹ́ẹ̀ wọ́n sí pé ẹlòmíì sọ pé Mùríkì níbo ló wà ní ìsìn o. Tí Professor Mùríkì àmàrà rí mi kankan, àjọrí ayé rí ẹrí báyìí. Ní tí ń ṣẹlẹ̀ àti Mùríkì kí ló papọ̀ mọ́ra wọn bẹ́ẹ̀ ló Mùríkì tó bá bá Jamiu Adékúwà, tó bá bá bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ṣéhù Imran Elia, kílẹ̀ bí rẹ̀, kílẹ̀ bí wọn. Oríṣiríṣi ẹlòmíì gbé update wípé ó nú ọlọ́pàá ní fábùrọ̀ ìdílé láàfíà ọ̀. So yọ́ akẹ́kọ̀ọ́ bí ẹ̀sìn sí dáwà ní ìsìn subhanallah. Ẹlòmíì ní ẹ̀hẹ́n ọ̀yẹ́ kí yàn study Nàìjíríà kó tó bẹ̀rẹ̀ wá sí. Ṣùgbọ́n wá ń sọ tí ẹ̀ lóríṣiríṣi. Okay, I maintain balance, inshallah. So ìtọ́ kan èyí tí mi kọ́kọ́ fẹ́ clear òun ni pé gbogbo ẹni tó bá wà nínú òyìnbó tí bá ń sọ pé ẹkùn tó kùn lé òun òun sún ẹbìnrin náà sọ́kọ́ kàwé tó tó kùn lé. Torí pé tó bá kàwé tó lọ sí institution, wọn ò bí dáa kọ́ sọ pé wọn ọ̀gbọ̀n súnà. Àfi tó bá jẹ́ pé kọ́ọ̀tì lọ́lọ́ sí, tó bá jẹ́ pé kọ́ọ̀tì ló sí nígbà tó wà ní sùkúù, yọ́ wá sọ pé òun ò tiẹ̀ gbúrò súnà, kò kàwé tó fi sákò ilé tó fi lọ sí lóyìnbó. Tó bá kàwé tó lọ institution ní Nàìjíríà yìí ó yóò yọ ọwọ́ Muslim Student Society of Nigeria lórí súnà sí. Pàtàkì jùlọ tó bá jẹ́ South West bí, pàtàkì jùlọ tó bá jẹ́ pé Ọ̀ṣun State ló ti kà, àtọ̀yọ́ State, state méjèèjì lórí ọ̀rọ̀ MSS iwájú ni. Ṣùgbọ́n ká ti ẹ̀gbẹ́ padà, ẹlòmíì máa ń ròyìn pé ẹ̀ súnà ẹsẹ̀ dé ní ìsìn, súnà ẹsẹ̀ dé o. Àwọn bàbá wa ọ̀gọ̀rọ̀ wọn ò ṣe bídíà o. In tí ẹ ń gbọ́ yóò dí wọn, ẹ sì lọ dì mọ́wọ́. Gbogbo àwọn bàbá yìí pátá, gbogbo àwọn bàbá yìí pátá, àwọn kan bẹ tí wọ́n ní excuse, wàhálà àwọn ló di ọ̀rọ̀ fún wa lónìí. Ẹlòmíì ní láti Ìbàdàn bí ìlú Abẹ́òkúta torí pọ́ fẹ́ gba Suratul Fatiha. So tíra ẹyọ kan tí ẹ bá rí, tíra kan tí ẹ bá rí, ló jẹ́ pé ọlọ́ọ̀bà lè kọ́ láti rágbìyànjú láre. Tíra ẹyọ kan tí ẹ rí inú ìlú mi, bóyá wọn tẹ́sọ́lù làlí ni o, bóyá tí a ní ni o, tíra ẹyọ kan náà wọ́n rí, iná rí, wọ́n sì fẹ́ gbà wọ́n fẹ́ kọ́. Wọ́n á lọ wá tàdá àti kálámù, wọ́n máa kọ́, wọ́n máa fọwọ́ kọ́ sínú ìwé báyìí, wọ́n máa kọ́ tí àti ìsọ̀rọ̀ 300 pages, wọ́n kọ́, wọ́n kọ́, kí wọ́n tún pẹ̀lọ́wọ́, kò sí photocopy, kò sí kẹ́kẹ́. Ẹ dákun sọ́jọ́gbọ̀n tí máa lọ mọ́yàn lọ́wọ́. Ó lè jẹ́ pé tí a kàn tó jẹ́ kí báwọ̀ tó fẹ́ràn tí a ní ìsìtàwà bẹ́ẹ̀ wọlé gbogbo àtẹ̀ a lè rí ìrìnàjò lọ. Ṣùgbọ́n àníyàn àwọn dá, àwọn kan mọ̀ ń sọ wọn ò kìí sáwọn tó jẹ́ pé wọ́n fóògùn sẹ̀sìn o. Àwọn tó jẹ́ pé wọ́n gbìyànjú fẹ́sìn, jazakumullahu khairan, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú dáadáa. Ìwà máa ìfẹ́ sọ tìlú mi ń sọ pé tí wọ́n sọ̀rọ̀ súnnà ní South West, wọn ò gbọ́dọ̀ yọwọ́ Ìbàdàn. Ìbàdàn iwájú ló wà. Tí ẹ rí kí n kọ́kọ́ tiẹ̀ fún alẹ́ nìkan tó jẹ́ pé ẹn tó rí ẹ̀ bá pé kò yẹ kó máa sọ̀rọ̀ jáde, kó máa ní kí ni sí àwọn àfáà súnà, inú kí ni sí àwọn àfáà súnà, inú iṣẹ́ wọn ni gbogbo ẹ̀tẹ́ bá yìí lónìí wà, including mi. Èmi tí wọ́n sọ̀rọ̀ inú iṣẹ́ àwọn àfáà súnà, táà bá kí lọ́dọ̀ àfáà súnà, àlè yàbá sí ìyá ẹ̀. Bíkú tún yó tí ọ̀bà rí àwọn àfáà súnà tí a ń kọ́, àbọ̀ ò lè yàbá wọn. Báwo mẹ́rin tí ọ̀bà rí àwọn àfáà súnà tí a ń kọ́, kò lè yà bẹ́ẹ̀. Súnà èkán sáré dé fò báyẹn. Kódà yẹn ni ọkọ̀ lọ lé kí ó mi pé ó sì lè kí lọ, ṣùgbọ́n ó sà lọ kí ló àfáà súnà kẹ́ ni ló fi ní súnà. Tí ọ̀bà lọ kí ló àfáà súnà kẹ́ kò lè rí súnà náà. Èmi ọ̀kọ́kọ́ sáko lọ́dẹ̀ mi pé ọmọ ọmọ á sì di kájà kò sí àfáà súnà ni. Torí súnà làwọn agbélọ́ máa rìn láwọn. Gbogbo àwọn àtàsí lọ́gbà kí lọ́dọ̀ wọn súnà ni. Alhamdulillah. So tí ẹ bá bẹ̀rẹ̀ pé kí ni iṣẹ́ wọn, inú iṣẹ́ wọn làwọn wà. A jẹ́ pé iṣẹ́ ẹ̀kàrà lọ́yọ lónìí. So inú àwọn tá wá jáde níṣẹ́ ti tiwa, ká sọ yí pé 84, yes, àwa 84. Àwa táwà lórí social media bẹ́ẹ̀ jẹ́ ìwò bóyá wà méjì àbí mẹ́ta, àbí ká sọ pé mẹ́rin, káwà pé mẹ́rin. Etí òkú wò sí lórí social media, kálukú ti fọ́kà orílẹ̀ ayé, wọ́n sì ń bá súnà lọ tí wọ́n sí wọ́n náà. Alálẹ̀ àkọlé ó kéré tán àárí 60 nínú wa. Ok, mélòó lẹ́wọ́n mọ̀ ní sẹ́ẹ̀tì wa bá ká sọ pé sẹ́ẹ̀tì ti wà nìkan. So ibi tí ẹ wà náà wọ́n ti ṣe Ọlọ́run lọ bẹ́ẹ̀, gbogbo èèyàn kan ló sì lè bọ́ sórí Facebook kí wọ́n á gbé pé kí ní gbìyànjú àwọn bàbá tànà bàbá wa Àgbàlá Múnigun. Tí a bá ń sọ̀rọ̀ Àgbàlá Múnigun, in tó hàn sí mi ni màá máa sọ, tí wọ́n bá mọ nǹkan ní ò lè sọ. Tí máa ń sọ̀rọ̀ Àgbàlá Múnigun, Àgbàlá Múnigun tànà tí àbá wa tòní tí wọ́n jẹ́ khalifa fún bàbá yìí nínú àwọn ìyìn sọ báwọn làkọ́kọ́ gan nìbàdàn, ṣùgbọ́n ìtẹ̀tà gbọ́tọ́kọ́ clear sí wa, tó kọ́kọ́ clear sí wa, àwọn kọ́lá kọ̀kọ́ àwọn náà gbáwọn èèyàn, ṣùgbọ́n nínú ẹni tó lọ ní kó rí sẹ́sẹ́ tí wọ́n sì rí ṣe yanjú, ìkànnù wọn òní bàbá Àgbàlá Múnigun tànà. Nígbà wọn sí tí ẹ gbọ́yé ní súnà tí ẹ dúró lórí, wọn dúró lórí pani, kódà tí wọ́n tó fẹ́ kọjá àlà. Ìgbà náà kí ni ẹ dúró lórí? Ọ gbọ́dọ̀ lọ léèwé, tó o bá ti kàwé ò ti dáràn, ọwọ́ náà kọba ilé kàwé. Àìmọye àwọn tó kàwé ní àbámú tọ́dọ̀ tẹ́ni wọn fàwẹ́ ẹ̀yìn wọn ya pé nǹkan burúkú ni, ọya wọn jókòó máa kí wọ́n sì káwọn èèyàn kí wọ́n á tẹ́ka àti gbogbo ayé. Àkọ́pa ni wọ́n fẹ́ ẹ̀kọ́ ẹ̀kọ́, wọ́n wá sọ kápítà, wọ́n sọ gbogbo kí wọ́n sọ àìmọye àwọn ní olóòsà tó jẹ́ pé eégún ni ẹ ń gbé níra wọn. Bàbá àgbàlagbé ni àwọn gan sọ yí pé ó ní ọkọ̀ eégún ìdílé àwọn bàbá Lámúnigun tà ló sẹ́ lára bàbá àtàwọn àti ìyá àwọn tí àwọn fi dẹ̀lẹ́ àti àbá àwọn fi dàáfà bí ẹ̀tẹ̀ ní káfíńtà ní nǹkan ní àbá wọn. Ẹ̀wù sẹ́yẹ kò sí social media, kò sí kẹ̀kẹ́. Wọ́n wá wọnú ilé ìfẹ́ bá dákọ̀ ní àwọn olóòsà kan tó jẹ́ pé ilé olóòsà ni wọ́n lónìí nìbàdàn, ṣùgbọ́n ó ti di ilé ẹ̀sìn, wọ́n pa òòsà rẹ̀. Àwọn bàbá wa sẹ́wọ́n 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 sẹ́ káàkiri báwọn. Kí ni a sì gbé lọ́wọ́? Wọ́n gbé ẹ̀hà lọ́wọ́ táwọn tò ní tako. Wọ́n gbé ẹ̀hà bíbojú, wọ́n gbé irun gbọ̀n tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ tí ń pè wọlé gan pọ́n súnà, ẹlòmí ti ń pè lórí kiri tẹ́ ẹ bá gbé àwòrán rẹ̀ wọ́ta ẹ̀gẹ́ lọ gbogbo lórí sí ìpariwo alùsùnà àwọn bá kì í sì gbé lọ pé ọgbọ́dọ̀ ní irun gbọ̀n ni. Òun ti sọ pé súnà láṣẹ ẹ̀sọ́ kìíní kan kò fi irun gbọ̀n lẹ́ o sánà bí jẹ́ apámì kodoro àjọ fáìtì fún súnà ni fírun gbẹ́lẹ̀ sọ àháyàwó ẹ̀. Àwọn bàtà ń ṣẹ̀ tẹ́ ìpariwo pé ibo níṣẹ́ wọn wà, wọ́n sọ ọ̀gọ̀rọ̀ ló jẹ́ pé lónìí nílẹ̀ Yorùbá kò síbi tẹ́lẹ̀ àti pọ̀ tó bá dà. Iṣẹ́ àbálámúnigbọ̀tà níláwọ̀ ọ̀dọ́gbà bójú ni ó wọ́n máa kó kẹgbà láṣẹ káàkiri, ya láta mú wọlé, ya kíníkan mú wọlé, oríṣiríṣi wákà tí wọ́n máa dá inú tí a gbé lọ́nà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé nínú kódà nínú tá a gbọ́ pẹ̀lú bàbá yìí, àwọn àtà tí ò ṣe jù mí ní kọ̀kọ́ sọ kí n tó wá bọ́bí tó ṣe jù mí débi gẹ́gẹ́ lọ sọ pé àwọn wà ń bí ilé báyìí, àwọn ń bí ilé báyìí, ìgbìyànjú àwọn èèyàn ni. Inú tá a gbọ́ pẹ̀lú bàbá yìí, ó ní wípé tó ọba ẹni kó bí ilẹ̀, ìkẹ́lá àwọn ọmọlẹ́yìn wọn tó bá kó bí ilẹ̀ nínú àwọn akẹ́ wọ́n rí ká ó sì máa fìyà ju obìnrin tó wà kọ́yàwó lẹ̀. Ọ̀dà ọ̀dọ́ wọn wọ́n ti ní ibi tí obìnrin ó ti ṣe ìdá rẹ̀, ṣẹ̀ríà Ọlọ́run pé ọkọ kọ́yàwó lẹ̀ tí yóò lóṣù 3 kó tó di pé ọlọ́kọ mi. Wọ́n ti ní yàrá kàtí á fáwọn obìnrin tí ọkọ bá kọ̀ lẹ́nu àwọn lẹ́yìn wọn yóò wá sí ìdá tán, wọ́n wà bá wá ọkọ mi. Ọmọ kí ọmọ tó wá kọ́yàwó lẹ́ òní ọ̀wà àwọn wá sí ìjọ tí ìyàwó yẹn bá ń lọ lé ọkọ mi tí wọn ò bí dá kọ́ mọ̀rọ̀, torí pé àwọn àfáà alápọ̀nlé kálukú sì ní fẹ́ takàfà rẹ̀. Òní àwọn ọmọ mọ́ra wá sí sọ yí pé olórí ibú kan ló lu ẹlẹ́hà ìtí ọmọ lò náà tó sọ pé wọ́n sọ̀rọ̀ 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 sọ yí pé olórí ibú kan ló lo ìyá yìí ibi tí ń lọ kọ́lọ́jọ́ gbà kọ́mọ́dàbí lórí ibú àkọ́kọ́. Nígbà kálukú wá gbà pé ìmìnà nípa ọmọ ọlọ́wà síjọ́ tí ìbá kọ̀lẹ̀, kálukú wá mánéjì obìnrin. Ẹlòmí ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyàwó tẹ́lómi ti kọ̀lẹ̀.
Kọ́kọ́ dára jùhúdù àmà báyìí. Wọ́n gbìyànjú gbogbo sẹ́sì ni àwọn tó pilẹ̀ rẹ̀, wàhálà ni a máa ń ṣe. Ẹ̀sìn táwọn èèyàn bá jẹ́ lórí àwọn sàbẹ́ tó pilẹ̀ rẹ̀, ojú wọn rí tó. Àfin tí ọba mímí láì yìí tọ́kàjẹ́ kórí afẹ́fẹ́ ní ti ní Ìsìláàmù tiẹ̀, máa Ìsìláàmù ẹ̀ lórí afẹ́fẹ́, practical là ń sọ. Àwọn bàbá ìgbìyànjú, àwọn fọ́n káàkiri bá wọn tó fi di pé níbo ló dé láyé lónìí tó nìbó ńlá wà ní iṣẹ́ ọwọ́ wọn ni ó. Iṣẹ́ ọwọ́ àwọn bàbá yìí ìyẹn bá wọn. Bàbá àgbà Mádùn Arabi an-Nàìjírí, alayhi rahmatullah, wọ́n jókòó tí kọ́ máa ń kéwú. Wọ́n wá ń kọ́ ma nílànà pé bó ló ṣe jẹ́ èèyàn tó lè dádúró, tó ní mú jálàbí máa, tó sì ní mú ògùn máa. Bàbá ọkọ̀ ọmọ kí ó kankan. Wọ́n tú àwọn kí wọ́n lẹ̀ tẹ́lifọ́. Súnà nàbí bí tọ́lọ mú tánà bíbí lẹ́yìn nǹkan tí a bàgbé lórí táwọn sí kàkúbàdà, òun náà ní kásìtọ̀rí káàtì gàníyà. Ìyókù ẹ̀há ní o, gbogbo nǹkan yòókù wọ́n dúró lórí pé ìtọ́lọ mú tánà bíbí tí a bá ń tú Kùránì, wọ́n ní ìtọ́nà bí ọba ti sọ fún àwọn òní sọ, ṣùgbọ́n wọ́n sì gbà pé tọ̀ríkà tí ẹ́ sì ń ṣe wọ́n ètẹ́ sọ́ọ́lẹ̀, wọ́n ètẹ́ sọ́ọ́lẹ̀ tó bá kẹ̀díjọ jímà nínú ilé wọn nìkan, àwọn ọmọ tó bá ń gbé wọn àtàwọn ọmọ tí wọ́n jẹ́ mọ́ wọn, wọ́n jọ jókòó, wọ́n sì rà sí láìláìlá kìníkà ìtàwọn ń ṣe nu. Wọ́n èrò ọ̀tá, wọ́n sì sùn àti ìfàtí ọ̀tá ìjẹ́ ń ṣe nu. Wọn ọ̀tá sọ́lẹ̀, wọn ò sọ pé gómi wá ọ̀ ṣe wọ́n wọ́n torí pé mà wà. So ń gbọ́ lọ́wọ́ wà lú àwọn fáwọn àfáwà wọ́n á rán àmọ́ kí wọ́n lọ kẹ́kọ̀ọ́ jáde, ẹ̀tún lọ kẹ́kọ̀ọ́, ẹ lọ kẹ́kọ̀ọ́, wọ́n sponsor wọn. Àkọ́kọ́ ọmọ kí wọ́n tí wọ́n á rán lọ. Ẹni tí bèèrè pé wọn ọ̀gbọ̀n súnlẹ̀ yìí, mo ń gbé bọ̀ ní ó, mo ti gbé lórí ọ̀rọ̀ 70. Bàbá wa Sheikh Adiyatullah, wọ́n ń bẹ láyé lónìí. Sheikh Abdulrasheed Adiyatullah, wọ́n wà láyé lónìí. Àwọn ni vice president fún Grand Council for Sharia Clinic of Nigeria. So, bàbá wa níwò, wọ́n bẹ láyé, àwọn á lọ sí Saudi. Wọ́n lọ lọ́wọ́ parí bóyá bí ọwọ́ 60 something òní á lọ. Bóyá ọwọ́ parí rẹ̀ sá, ìrántí déètì dáadáa mọ́. Wọ́n wá lọ, wọ́n dé. Tí a bá ti wá wálé ọdún dé, nígbà wọ́n parí ní Saudi, gbogbo tí a ń kọ́ tọ́já kìí dà, tọ́jẹ́gbá tọ́jáwo wọ́n ń sọ. Bàmádù wá sọ pé ń tọ́ ń sọ yìí, èmi nìkan kọ́ ní ìmọ̀ gbọ́. Ìwọ tó ti lọ òkè tó ti lọ kẹ́kọ̀ọ́ sí wá ọ̀dà. Bàbá wa lọ bá gbà yìí lọ́jà àbá. Central Mosque Ìbàdàn ló ti wá máa sọ. Máa tú àwọn ọ̀rọ̀ kan tó yẹ kí yóò máa dòyàn torí téèyàn mọ̀ ní pé kẹ́ni kó sì bọ́ta kó sì máa sọ báyìí. Àwọn èèyàn mọ̀ gbìyànjú. Ẹ tí ẹ bá bọ́ sórí Facebook tí ń fọ́tá sẹ́nìkan lè gbá mi létí ní ìsìláàmù lórí Facebook rí. Àwọn bàbá tá à ń sọ àwọn àfáà súnà tànà tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n ń fèsì face to face ni.
ولولا سابقون من الرجال لمات الآخرون على اجتهاد، لمات الآخرون على اجتهاد.
Àfáà ní tó bá jẹ́ wípé kì í bá ṣe àwọn tó ṣáájú lọ ni. Ẹ̀hẹ́n.
لمات الآخرون على اجتهاد.
Àwọn tí à ń bọ́lẹ̀ yìí orí báwọn ṣọ́ọ̀bù làwọn lé lórí. Tẹ́nìkan wá sọ pé ṣé àwọn mẹ́rin làwà lórí Facebook, tẹ́nìkan máa ní kí ní gbègbè àwọn àfáà tàní, ẹ ń bá fẹnu sọ ìsọkúsọ lọ́sọ. Ẹ ń bá fẹnu sọ ìsọkúsọ lọ́sọ. Mo sì ń bọ̀ bí kápá kíyèsí ara wa pé à, ẹ méjì á ṣe báyìí, ẹ jẹ́ ìlànà dáwà ní ìkẹ̀kẹ́ káti wá múra wa látàlẹ́ lórí. Kó fájáná. Ṣé àdíyàtúlá, bàbá ní wọ́n máa lọ jàmbá tí ọ̀rọ̀ orí Facebook lélẹ̀, a ní ẹgbẹ́ pé wá sí wá sí wájú wọn. Tí ò ní di pé ẹni tí ó tún lọ sí wá sí kò ní mọ́tò. Wọ́n ní kẹ̀kẹ́ láwọn ní kẹ̀kẹ́ rálì.
Tẹ́gbẹ́ tí wọ́n bá júyàn bọ̀ látọ̀rí ọ̀ èyí ó rọrùn lọ sàlẹ̀ ni. Wọ́n wà dúró, bàbá láwọn ará bẹ̀rẹ̀ díẹ̀ lójú pé tó ti ó ti padà náà, network ti padà rẹ̀ náà. Àwọn tí ó sì ti ń tẹ́yàn rìn ní ẹjọ́kọ̀ yìí face to face. So, bí wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀yìn tẹ́wà London, tẹ́wà l'Amẹ́ríkà, ẹ̀wọ́n mi tí máa fún mi iṣẹ́ àgbé mi nínú máa sí mọ́ ní Ìsẹ́yìn. Àmọ́ tí sọ́ọ̀dù tó yẹ pé ẹni fẹ́ ni mọ́lọ̀kọ̀ àbọ̀ orí ẹ̀ dáadáa wọ́n wá face. Bàbá sọ wọ́n ní kò dílẹ́gùn kan níwà sí ìlágbára ní ẹ bá sọ fáwọn pé ìmáàmù ìgbà náà ìfẹ́ máa dákọ ìmáàmù ìgbà náà tí ẹ gbà láàyè tí bàbá máa lọ sọ pé ọmọ yìí ó ti lọ Saudi, ní tí ń sọ ẹjẹ́ gbọ́dọ̀ máa gbọ́. Ìmáàmù mi bọ́ bẹ̀. Nígbà wọn mi bọ́ bẹ̀, àwọn ẹwò gbogbo létà ọmọ lọmọ yìí ó wo ọmọ tí a pè jọ́nà bàbá ní lónìí o. Bàbá wa sí àdíyàtúlá.
ولولا سابقون من الرجال لمات الآخرون على اجتهاده، لمات الآخرون على اجتهاده.
Kẹ́kẹ́ gbogbo létà ọmọ ẹ̀ lọ́mọ yìí ó wo ó ti mú o, ó ti mú ọ̀rẹ́ ní o, kọ́mọ̀ wo tán ní o, ẹ̀sọ́ fún kọ́mọ̀ wà mọ́. Tí ó bá fẹ́ kí kódà ọwọ́ wá ní ẹnìkan nù àwọn bàbá yẹn sọ wọ́n pé ìwọ ọmọ ẹ̀ á ní kó fún mi ò tí tó jẹ ní o, àbá ti pọ̀ jẹ, ṣùgbọ́n ò tí ìgbóní fún, ò tí ìgbóní fún. Alhamdulillah, bàbá Mudiru Ajíbí ní Ṣé Abdulhakeem, èmi àti wọn lájọ wà bẹ́ẹ̀ jọ tí ṣé Adíyàtúlá àwọn náà wà lórí ní tẹ́wọ́ bẹ́ẹ̀ níjọ wọn sọ̀tọ̀ yẹn fún wa, tá a lọ bá wọn níwò fún ìtàkùn kan tí a ń sọ̀tọ̀ yẹn fún wa. Owó ọmọ yóò tí tó jẹ́ ní o, àbá ti jẹ fún rẹ o, ṣùgbọ́n ìfún rẹ ó sì kò lè tí ìdùn, kò tí ìgbò. Mọ́ wà mọ́. Àwọn bá lọ bá bàbá, inú bàbá wa máa dùn pé wọ́n ní mọ́ wà sí ọjà bàbá láti wá sí wá sí bàbá ní wọ́n ní ọmọ wà mọ́ tó wá díjọ́ mẹ́jọ tó lọ. Agbóhùn máa ń débẹ̀, wà á tètè débẹ̀ ṣáájú aago tí wọ́n bá ní ọmọ bàbá èmi làáfà rẹ̀ tí wọ́n wà bá tí bá jọ wọ́n bẹ́ẹ̀ ní òsì wá kọjú sí mi. Wọ́n ní màmá àwọn bá lọ, màmá bá lọ sọ sí àbá lọ́rùn pé dákun, ẹ má jẹ́ òkú, ẹ má jẹ́ òsè kiri kàrà kẹ́ni. Kọ́ máa sọ kí èmi mọ́ ní èmi mọ́ lọ gbà lọ́dọ̀ máa wà nà. Èmi àfà rẹ̀ wọ́n wà bá títí bá sọ̀rọ̀ àti ẹlọ́rùn ìmú wà bá. Wọ́n ní bá wọ́n á ṣe lọ níjọ́ tẹ̀lé. Bàbá náà wáyé tẹ̀lé pé àsìkò táwọn ti ń ṣe lọ ìró ti lọ ká àwọn ọmọ mú yẹn nílé wípé ó tó ti bẹ̀rẹ̀ ọkọ̀ gbọ́ ẹni oníṣẹ́ wọn tí wá rán wá bá wọn fẹ́ gbẹ́nu sáwọn létí báyìí wípé wọ́n ní ẹkú níwájú. Àwọn tẹ́ báyìí pé káwọn máa gbọ́rọ̀ tí ń sọ ó ní àwọn àdúyọ lọ́ọ̀kan pé àwọn òfẹ́ mẹ́ta wọn ní pé àsìkò kí ló dé kí ló dé ẹni jẹ́ wọ́n sọ wọ́n rán pé ta ní bẹ́ẹ̀ni ṣe họnu wọ́n bá wà sí ẹ̀rọ bá ṣe ń ṣe lọ. Ẹ̀dá kan ṣé ní tí àlàbà bá ń sọ ọjọ́ náà lọ sí àdéhàtúlá náà àfáwọn súnà ní wọn. Ẹwà tí bàyẹ́ ti bẹ̀rẹ̀ 70 lọ́rọ̀ tí wọ́n sọ 70 something yìí ìrántí 70 tí ṣe tí mo dìbò bá rántí wọ́n lè bá ń kọ́ wọ́n sọ gbogbo ẹ̀. So ìgbà lórí fóònù mi tí mo rìkọ́dù wọn mọ́lẹ̀ ọ pẹ̀lú fídíò wọn pẹ̀lú tàfí yẹn 70 Central Mosque ní ẹ ti bẹ̀rẹ̀. Nígbò tó wá di bóyá 80 àbí 81, bàbá wa Ali Sọ̀búní tí wọ́n ṣe tíra sọ́fọ́ọ̀tù tàfàsír, àgbàfà ni wọ́n, Ali Sọ̀búní, wọ́n wá wò pé àwọn wà ṣiṣẹ́ nínú àfáwọn èèyàn nílẹ̀ Yorùbá. Wọ́n wá mú University of Ibadan gẹ́gẹ́ bí sẹ́ńtà. Ìkẹ́nu àwọn àfáà wa tó wà ń bẹ̀ ní ẹfẹ́ ara wọn sọ́bà tí wọ́n gbọ́ pé 1980 àbí 81 yẹn àti déètì yẹn má, ṣùgbọ́n ní tó wà ń bẹ̀ jọ́nà làjí Sàkíndélé wà. Àwọn bàbá sí wà ń bẹ̀ tí á jáwọn àgbààgbà fáńlẹ̀ Yorùbá tí mi máa dákọ, ṣùgbọ́n àbáwá má dùn náà wà bẹ́ẹ̀ àtàwọn àfáà míì kẹrin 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 nínú òlù káàkiri. Nígbàtá Alìsọ̀bú ní ọ bẹ̀rẹ̀, Alìsọ̀bú ní sọ fún wa pé Ẹ̀yin àgbààgbà fà lápè yí ó akàn láti Saudi láti sọ̀rọ̀ ní tiwọ́ àwọn agbègbè pẹ̀lú yí pé kájọ máa fi ìmọ̀ jómi tó rọ ọ̀rọ̀, pé kájọ kẹ́kọ̀ọ́, student jọ ni wá. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n ṣe dáwọ́rà yẹn, wọ́n ṣe seminar ìjọ́ kejì ìjọ́ kejì. Wọ́n ní kò kú ìjọ́ mélòó tí seminar parí. Alìsọ̀kú ní wá ní ìsí o, nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀, mo sọ fún yín pé student jọ ni wá, mo fi yín wọlé ní àáfàá ní mítọ́ yanjú. Àwọn ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ ẹ bá lẹ́rìí tó takò, mo fún yín ní gọ́ọ̀mẹ̀tì ẹ̀kẹ́rì wá káwájú wá yanjú ẹ̀. Èmi mo sì kọ sọ́kọ́ tàfàsí sẹ́rí tíra tí ẹ ń pè ní sọ́kọ́ tàfàsí ni tí mo lè fi ṣàlàyé báyìí tẹ́ ẹ̀ ń gbọ́ mi kó lè bá yé. Ó lé ní ẹgbẹ̀ kékeré kí n sọ pé 1000 pages, kí n sọ bá wọn kéèyàn ọkọ̀ tẹ̀síìrì Kùránì tí ó less than 1000 pages. Ọ wá ní tí ẹ wá rí kódà ẹgbẹ́ sọ pé 500 pages, ká sọ pé 500 pages. Ọ wá ní sẹ́rí tí àti mọ́kọ́ sọ́kọ́ tàfàsí ìyẹn o, ẹgbẹ́ sọ́wọ́ gbogbo ilẹ̀ kúkú ni tọ́gọ́rọ̀ àwọn àfáà wá nílẹ̀ yóò bá ní ẹgbẹ́ sọ́kọ́ tàfàsí o alìsọ̀gbọ́n èmi tí mo kọ́ nǹkan mi tí mo ṣe. Ẹ wá béèrè ẹni ìpéjì tó bá wù yìí bẹ́ẹ̀ kẹ́ ẹ sọ ìmọ̀ kà fún yín lórí kẹ́ni bàbá káàfà tó yanjú ni mí. Ara àfáà wa balẹ̀. Ọ wá ní ọ̀rọ̀ ẹ̀ha ẹ̀ńbálẹ́rì tó sọ pé kì í sọ̀rọ̀ yẹn kó mú wá nínú yín. Ọ̀rọ̀ wíìdì gbogbo sún tó bá ní ọjẹ́ Tìjàníyà ní Kọ̀dìríyà ní ìránu ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì jókòó yìí, Tìjàníyà lọ́pọ̀ jù, àtọ̀rọ̀ olókùn. Níbẹ̀ ìjọ náà lọ́hùn méjì ọlọ́lọ́pọ̀lọpọ̀ ara àwọn àfáà, ìkan ọlọ tọ̀ríkà yẹn ni ọlọ́ lára àwọn àfáà, ṣùgbọ́n kọ́sẹ̀ tó lè sọ̀rọ̀ tó ní wọn lẹ́rìí. Èyí tó ọlọ́lọ́pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn wulẹ̀ ẹ́ àwọn tí ọ̀há jẹ́ ọ̀nà pé ìrànlọ́ làwọn sí. Ọ̀rọ̀ ní olókùn ọlọ́lọ́pọ̀lọpọ̀ ara wọn. So ẹ dákun, èyí tọ́rọ̀ ń sọ nígbà náà, ṣé òsà Akíndé ti bẹ̀rẹ̀ wà sí o. Wọn ò sì ọkọ́ fìgbà kan ṣe bídíà rí, wọn ò ṣe jálàbí. Ẹwà wà tìgbà náà. Kódà before that time, ẹnìkan bẹ tí ń pè ní ṣé Àmánátùlá, ọmọ India ni, tí a jẹ yí pé Saudi ló gbé wá bí inú ó tẹ́yìn ọ̀gọ̀rọ̀ àwọn àfáà nílẹ̀ Yorùbá yìí fún súnnà. Inú ẹ̀ tó tẹ́yìn ní ṣé òmìsà Akíndélé wà, inú wọn ní ṣé Mìkáílù Álímù wà, àtàwọn àfáà mi tó jẹ́ pé Saudi lọ kọ́ skúù kan. Mo dé skúù yẹn ní Àfikún ní Ebonyi State. Mo lọ bẹ̀ ní 2011 tí mo dé bẹ̀bẹ̀ pé mo fẹ́ lọ skúù àti máa ń gbúgbò rẹ̀ ti pẹ́ pé ibi tí Saudi wá kọ́. Saudi ní pé ìlú àwọn kèfèrí àwọn ilẹ̀ Ìgbò, wọ́n wá lọ kọ́ ilé kéwú bẹ̀, skúù yẹn láfíkó lẹ́bọ̀n State. Wọ́n á gbé ọmọ India yẹn wá, àǹfààní tí ẹ yanjú sí Àmánátùlá. Àwọn tó wá wá sí máàdù, wọ́n wá lẹ́yà sí pẹ̀lú àbáwá máàdù, wọ́n ti tẹ́lẹ̀ àwọn àfáà kan ní inú àwọn àfáà Ìbàdàn bí. Wọ́n wá ń lọ síbẹ̀ yẹn tí àwọn bá ti wá gbà sílámù láfíkó, wọ́n wà sẹ́ndì wọn wá sí máàdù kí wọ́n á ké wọ́n á ní pákéjì kan fún àwọn Ìgbò. Ló jẹ́ pé gbogbo ẹni wọ́n fẹ́ rí wà sí dáadáa tó fẹ́ kọ̀ bá tiẹ̀ sí Islam, àtòrí ìwòsàn máa ibẹ̀lẹ̀ ní ti sáàfù Rivers State, gbogbo South South, South East, kò sí ìlú tí ń dé mẹ́. Tẹ́ bá ń gbọ́ fertile land, fertile land for dawa, ìlú yẹn ni. Kò sí tí mo fi parí sáfíìsì nípa lọ sí wá sí bí kan wà láì ó kéré téèyàn níjọba Islam, wọn ò gbọ́ nǹkan nípa Islam. Inú àwọn tẹ́mi gan mú wálé ìbẹ̀ ń bàdàdé sí Ibrahim títí ń bímọ tí mo mú wálé pé láwọn tó gbà Islam ẹ máa fún rẹ́dí Islam ọ̀ wà bí wà kéwú. Àfikún yẹn wọ́n á fi máa bìí sẹ́ńtà, wọ́n wà mú káwọn yẹn, àwọn Alájí sọ tún lọ bẹ̀ ibi gbogbo dáwọn àsìkò kan àwọn obìnrin pọ̀. Alájí sá sọ gbogbo 96 mo wà ní tẹ̀sí ní wọn lọ́dún tí a sọ pé táwọn bá sì bá fẹ́ fẹ́ ìyàwó, àwọn obìnrin tó gbà sílámù ti pọ̀ jù bẹ́ẹ̀, wọn ò sì lọ́kọ́ kálukú fọ ọkọ ní wọn ò lè fáwọn ọkọ wọn. Ẹ dákun, súnà wo ló tẹ́lẹ̀ yìí? Bàbá yẹn ó ṣiṣẹ́ ń bẹ̀ ọ́, wọ́n káwọn èèyàn wá lébi. Inú àwọn tí ẹ́ ń tírẹ̀nì ìjọ náà tó jẹ́ pọ́ wá sí máàdù, ẹni ẹ ti di commissioner of police báyìí. Nínú àwọn tí ẹ́ ń tírẹ̀nì ìjọ náà yóò ti rìtáyà gan, torí pé ọdún mélòó sẹ́yìn tọ́sẹ́nì kan sí máàdù, inú àwọn máàdù náà wà tó máàdù ti wá kẹ́kọ̀ọ́. Ẹwò gbẹ̀gbọ́n àbáyẹn ń ṣe bọ̀. So ká tó wá sọ lọ́rọ̀ àrẹ́jì sàtìlérè, wọn á bẹ̀rẹ̀ wá sí lóríṣiríṣi.
Lọ gbèríko, lọ gbá, lọ àwo. Tó ẹ̀pẹ́ ní Ìbàdàn ní gbogbo 90, 91, 92, 93, 94, 90, tó tá a bá lọ wá sí lọ́jà bàbá yìí, ẹ̀rọ kò sí èèyàn ní ìmàláyé ni ju alùsùn náà lọ. Wọ́n tó bá ní ọmọ tí ń pẹ̀lú alùsùn náà, ìwọ́rọ̀ rẹ̀ nígbà tí wọ́n wá láti ń sọ MS náà ti ń bá sẹ́ lọ ní skul. Àwọn tí ń tẹ́rì àwọn àfáà tí ẹ kálukú tí ń bọ́ skul, ọgọ́rọ̀ lọ́pọ̀ ìfẹ́ dákọ ni àfáà tẹ́lẹ̀ wọn pọ́pùlà wọn wà lọ́sùn. Wọ́n wọ ilé ìwé lófurúgbádá ní OAU yẹn lọ. Wọ́n jáde, wọ́n dá àfáà jáde. Àwọn èèyàn wọ skul lẹ́ẹ̀ṣẹ̀ láwọn tẹ́mù tí wọ́n ń sọ ní gbogbo 90s 2000. Wọ́n wá ẹ̀ṣẹ̀ lófo kí wọ́n tó jáde kó lẹ́ẹ̀ṣẹ̀ wọ́n di àfáà. Tí kálukọ́ wà lọ tẹ̀síwájú tí wọ́n dàgbà àfáà súnà. Ìwọ́n lọ yà lọ sùkúl ẹni tó bá sọ pé wọ́n ti ẹ̀gbọ́rọ̀ súnà àdúgbò tó gbé ní ọ̀dá. Kò sí Facebook, kò sí kankan. Ìgbà tá à ń sọ yìí kí wọ́n á wá sọ́wọ́ àwọn ẹni kí mo ti sọ̀rọ̀ àwọn Àlàjí Sakílélé. Torí gbà mí ìbẹ̀ tá a bá pa obì káyà bìdún rẹ̀ kò ní dá. Ẹ jẹ́ ń gbọ́ sórí inú àwọn hawadith tó ṣẹlẹ̀ táwà wà ń bẹ̀. Tí ìsọ̀rọ̀ orí Facebook kàkà máa sọ̀rọ̀ orí Facebook lásán. So ọ̀rọ̀ àjòkú àjòkú. Ṣé ní bàbá alágbé níbẹ̀ sí wà sí dání ìsìn níjọ́ Sunday yìí ní Àrísíkọ́lá Mosque. Gbogbo aná làálẹ̀ nínú ọlọ lórí ọ̀rọ̀ pé ìdájọ́ òkú. Gbogbo aná ìwọ tó bá wà ní àpùrọ̀ wọn náà wà l'Àrísíkọ́lá níjọ́ Sunday. Ní tí àbáwá alágbé ní fẹ́ sí o, bàbá alágbé ní gan tí a bá tún fẹ́ sí, ní tí a fẹ́ sí yìí, wọ́n tún sọ ìtàn tèmi fẹ́ sọ ẹ̀ wọ́n lè sọ ma. Tàbí kẹ́rin mi ò tún gbọ́ lẹ́nu wọn, èmi wà bẹ́ẹ̀ wọn ò sọ fún mi ní 1996. Because ní sí àbálágbé ní fẹ́ sọ wá sí lọ́rọ̀ òkú, wọ́n pe àwọn èèyàn láti wá gbọ́ ni. Eré ìdìbéètì ni. Àáfàá àti àwọn tí ń jókòó ní sálárú wọ́n pọ̀. Àwọn gẹ̀ẹ́ ní pọ̀ jù. Àwọn tí wọ́n wá jókòó, wọ́n ní kálukú ọkẹ́rì wá. Bàbá wa máa dù, bàbá wa máa dù, wọ́n ará àfáà àwọn àgbà lọ, Sheikh Abdul Wahab ké lọ. Àwọn àfáà ti jókòó lọ́pọ̀lọ́ rẹ́gẹ́dẹ́. Ṣáàbù àpò wá dá wọn rí, dá wọn rí, nígbàtá nìkan lórí tẹ́bù, high table, gbogbo máa ṣe ọjà bá kún ní face to face debate. Ẹ dákun, àwọn bàbá tí ń fi ẹ̀mí ara wọn lẹ̀ ńgbà náà, debate ojúkòrò ju tí ò sí security. Bàbá lágbé ní àwọn òsì high table, ṣùgbọ́n àwọn náà wọn ò sùn, wọn ò jòkó mẹ́mbà náà, wọn ò jòkó mẹ́mbà náà. Àwọn tí wọ́n sọ yí pé mọ́tò àwọn báyìí, àwọn ọmọ ṣùgbọ́n àti tí àwọn àfáà tí wọ́n ń ta tí wọ́n sọ̀pọ̀tì òkú, wọ́n wá nígbàtí prógámù parí báyìí, wọ́n rọ́gbọ́n mọ́tò àwọn tí wọ́n ń gbá mọ́lẹ̀ báyìí ni pé ojú tí yí ojú tí àfáà wa tí wọ́n wá láti má dẹ̀, wọ́n rọ́gbọ́n mọ́tò wọn. Ibi tẹ́ ti wá mọ̀ yìí pé àwọn bàbá yẹn kọ́lọ̀ ń bá ní sàmójúkò fún wọn, kọ́lọ̀ ń bá ní kẹ́ wọn. Bàbá wa àgbọ̀ ọlọ́rẹ̀ tànà, Ọlọ́run bá ní kẹ́ wọn. Àwọn dó lórí pé yẹn lè gbowó olókùn, wọ́n wà ń bẹ̀. Àfáà wa láti máàdù, tí bàbá wa máàdù rán wá, wọ́n dó lórí pé yóò lè gbowó olókùn. Ìgbà prógámù parí, tí kálukú sọ tiẹ̀ tó bí wúrúwúrú. Àwọn èèyàn wá fẹ́ lọ rọ́bù mọ́tò àfáà wa láti máàdù. Bàbá ọlọ́rẹ̀ ní wọ́n lọ lé àwọn èèyàn kó. Bàbá ọlọ́rẹ̀ ní láwọn èèyàn kó láyé ẹ́ níbo àìsọ̀tà ara wa. Wọ́n sì jọ tú síra wọn lójú lójú agbo. Torí pé wọ́n fẹ́ establish òdodo. Ẹ dákun, kí ní ọ̀bọ̀ àdé máa fọlọ́pàá gbére ẹni, máa lu ẹni. Kì í sì kì í sọ̀rọ̀ ẹ̀sìn máa. Àwọn personal interest kẹ́ ti wà mẹ́bàá ẹnìkan ni pé wọ́n fẹ́ gbàjẹ́ lẹ́nu. Pé á ẹmọ̀ báyé wájá, àmọ̀ tó ń bára báyé àmọ̀ ní sẹ́lọ̀, àmọ̀ tọrọ jẹ́. Ibi àfọwọ́ tó wá ń sọ fún wa pé nígbà táwọn délé padà, táwọn ọ̀dọ́ bàbá márùn táwọn jíṣẹ́ fún wa pé báyìí báyìí tó ṣe pé tí wọ́n wá fọ́kàn ní pé ọlọ́rẹ̀ ń kọ́ pé àwọn náà ní alẹ́ àwọn ìṣẹ́ pé àwọn àbúrò àwọn jẹ́rìí rẹ̀ kò gbọ́dọ̀ jẹ́. Bàbá àdùn àti àbá ọlọ́rẹ̀ níbi ọ̀rọ̀ olókùn wọ́n kọ́ ìsíra wọn ni. Bàbá wa ní tó bá dọ̀lá wà lọ sálámà sọ̀rọ̀ rẹ̀ pé Kò sí àmì. Wọ́n náà wọ́n wò pé àmọ̀ fún àkẹ́gẹ́ lójú àgbò kí tó wá lọ kí ẹ ní ọ̀lọ́ kí. Tó máa ṣe yọ lọ́ọ̀kẹ́ báyìí níjọ́ kejì tí àbọ̀ ọlọ́rọ̀ rárá báyìí wọ́n dìde ni ní ń dá wákà lẹ́tọ́ wá pàdé àwọn torí pé kì í ṣe pé kórìíra ní ẹ fi bára wọn lò. Àwọn àfáàní tí ń sọ̀rọ̀ súnà bọ́ wọn tí è sọ̀rọ̀ súnà pé kìí pé sẹ́wọ̀n sọ pé á ọyẹ máa kẹ́rì bọ̀. Kódà mo tó rántí nínú iṣẹ́ tí bàbá wa máa dùn sí tí wọ́n ètí ìgbà wa, ó ní pé àwọn àfáà lọ máa ń gbóhun tí à ń lé ọba tí wọ́n lọ wo kíní fọ́ba inú ẹni tó parẹ́ ní màmá àdúrà tí a kọrin wọ́n kọrin lórí pé níbolẹ̀ ti rẹ́ẹ̀rí rẹ̀ ẹ̀sùn àtẹ́kùbà lọ. Káwá bọ́ sọ́rọ̀ àwọn wíìdì nínú ẹni tí ó takú tó ń wíìdì lọ́rùn láyé bí àbúrò ìmá ọsọ́wọ̀n níbàdàn. Àbúrò ìmá yìí ṣe ọ̀rọ̀ pé akẹsẹ̀wáṣì ní mọ́síláṣí o, ta ló mídíà tí ń ṣe kìíní kan wájú ìta rẹ̀ tẹ́ bá ń gbọ́ tátán wájú ìta rẹ̀ wọ́n ó gbé kìíní lọ́bẹ̀. Mo sì rántí ìkan bóyá ya 2000 àbí 2001 ní ọ̀nà tí wọ́n kò sáàjọ àní 2000 sí 2001 lọ. Táwọn àtàwọn mídíà kan àwọn ní lórí ọ̀rọ̀ sàtífà àti tọ̀ríkà àti Gani àkẹ́kọ̀ọ́ lójú gbangba ọjà mùsùlùmù láti bá ṣe dìbẹ́tì àbúrò ẹ̀mọ́ nìkan láàrin gbogbo wọn. Wọ́n jẹ́ àfọ́ àwọn kan láti má bìnrin tó pé ẹ kóra yín lọ, ẹ má jẹ́ kí ọkùnrin nìkan ẹ̀ mọ́ dára ẹ̀ gbogbo wa lọ nígbà tá a dé bẹ́ẹ̀ wọn ò jẹ́ pé tìyàwó òdì wọ́n ti wá fọlọ́pàá gbàbúrò ẹ̀mọ́ látàárọ̀. Akàjókòó láàrin tí gbàbúrò ẹ̀mọ́ fẹ́ dé. So àwọn jihadi súnà ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ọ̀rọ̀ bí 2000 sí 2000 tàbí 99 sí 2000 tàwọn alámadíà mẹ́mẹ́ táwọn Àlàjí ìsáfílé bí dìbẹ́tì gbangba kó tí a wà lọ́jà bá gbogbo eléyìn 90 ní tí wọ́n sọ tẹ́rù ọlọ́bì láì ìdákun sáwọn àfọ́gbìyànjú bá lọ ní gbogbo ọjọ́ àṣẹ sí Facebook wà ní wọ́n lọ́wọ́ bí orin lọ́gbà tó wà Nàìjíríà tó fi ọgbọ́n dáṣọ bóyá bí tí ń ṣe rí. So gbogbo ìgbìyànjú àwọn ẹni tí ẹ sì wà láyé kẹ́nìkan á ní ké ìgbìyànjú wọn ní bẹ lára tí a lónìí ní sì bẹ lára ọ̀gọ̀rọ̀. Àfáà tọ́kọ́ àbúmọ́rídí ń kéwú, tọ́kọ́ àbúmọ́rídí ń kéwú, Ustaz Rashid. Àfáà wa ní ọdún táwọn wà ní class 10 lèmi wà class 2 ní Mádù. So wọ́n á fún ẹ ní síra àtàwọn wọ́n fún ẹ ní tàwọn ibi kíláàsì ọkùnrin wa kọ́ wa. Mádù wọn ti jáde tí a lọ mẹ́wàá tí wọ́n sì dálé kí ó tí wọ́n náà lẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn lọ́jáde lẹ́nu ẹ̀ lọ́jáde lẹ́nu kí ó tí wọ́n náà kúmọ́ ní wà náà. Ustaz Rashid èso mídíà, àbá súnà ní ẹ̀. Ara ní iṣẹ́ pàwọn bá tàbí bísìtì kí ó ní tí wọ́n wà bísìtì sínú wọ́n jáde. Kò sí àbá súnà kẹ̀kẹ́ tó wà lórí Facebook tí ló rẹ̀ àwọn ọmọdé tí wọ́n àwọn ọmọ pé ìgbẹ̀mí yí lọ́yọ àwọn kẹrọ òṣìṣẹ́ àwọn akẹ́kọ̀ọ́ kalẹ̀ tó ń gẹ́ tí rẹ̀ bá dùn aládẹ̀wò ajẹ́ púpọ̀ rẹ̀ tí orí àwọn tó lọ́nu àwọn tó sì wà nílẹ̀ tí wọ́n wà nílẹ̀ kú ò tí ẹ̀ tí lọ gan wọ́n wà nílẹ̀ àwọn tó lọ́nu wọn ti lọ ṣùgbọ́n àwọn tó pọ̀ gan lọ́wà nílẹ̀ tí ìbá ṣe pínyìn tó wá yẹ lábòsí tán kí ẹ máa bèèrè pé níbo làwọn àfáà súnà wà. Jíádì tí wọ́n ń sọ ìdí sí ọdún sọ̀rọ̀ jíádì orí Facebook náà ojúkorojú tí kú ọ̀bàdé kó dé nì. Gbogbo náà kálukú òrìra wọn káàkiri nígbàjẹ́ pé sí bọ́ fẹ́ establish òdodo ni já sọ̀rọ̀ àbáyọ̀sọ̀ ká wá pàdé káàkiri wá sí lè kíra ká mọ̀ kíra kò sọ̀rọ̀ pé kálukú ń búra wọn náà. Tẹ́ẹ̀bà wá mọ gbogbo ẹ̀ ẹjẹ́ gbọ́ sọ̀rọ̀ Dr. Sharafudin Gbadebo 2007 2007 nígbà dọ́kítọ̀ dé sókògbòmọ́sọ̀ onígbògbòmọ́sọ̀ sí rí Tí ẹ̀ bá dógùn mọ́sọ̀ lónìí, kò gbọ́dọ̀ mẹ́rin orípa dókítọ̀. Bí èèyàn bá dé, kí lórúkọ ilẹ̀ Haúsá yìí o? Mo ti gbàgbé orúkọ ilẹ̀ Haúsá, ẹnìkan bẹ tọ́lọ sáàfù níbẹ̀. Ẹni tó ń bá rí àfáà súnà kan níbẹ̀, kò sábà súnà kan tẹ́ẹ̀rì tí ò ní sọ yí pé òun kọ́kọ́ lọ́dọ̀ Dr. Sharafudin. Wọ́n ní orí pa níbẹ̀ kí wọ́n tó wá padà wá sí Ògbómọ̀ṣọ́. Torí pé ilẹ̀ Haúsá ní ẹgbẹ́ tó lọ, kó tó wá padà wá sí Ògbómọ̀ṣọ́. Nígbà dọ́tọ̀ dé Ògbómọ̀ṣọ́ sí àsìkò sìn, orí padà wà wọn ò sí fún àá. Bóòlù àwọn òṣèlú lọ LAUTECH, bóòlù ó sì wà lÓgbómọ̀ṣọ́ tó ní gbọ́dọ̀ Dr. Sharafudin kọjá. Wọn ọ̀lẹ́tọ̀ mú LAUTECH náà. Wọ́n bẹ̀rẹ̀ wà sí wọn. Dọ́kítọ̀ bí wọ́n ti fẹ́ lọ sí kíní wèé wá kọ̀rọ̀. Central Mosque ní ẹkọ́ lọ gbà lẹ́sẹ̀dé. Sí bíbẹ̀ rẹ̀ ti lọ bá ẹ ara àwọn lídì máa mú àwọn àfáà lóògùn mọ̀lẹ́ tí ẹ bá ṣe dìbẹ́tì lórí ọ̀rọ̀ pé sáà lè tẹyẹrẹ àbá lè tẹyẹrẹ, sáà lè nímọ̀ kọ̀kọ̀. Ojúkòròjúmọ̀ ní nínú Central Mosque Ògbómọ̀ṣọ́ wọn ti ṣe program yẹn 2007. Ẹ dákun, ìláyàwó ló tó bá wọn? Yọya, ṣe ní ọ̀nà lẹ́nì bọ́ta. Àríṣe láríkà, àríkà ní bàbá rẹ̀ wà gbọ́dọ̀ ká sí àwọn bàbá yìí náà.
قدر المعلم طول الدهر مرتفع وسعيه عند رب العرش مشكور، وسعيه عند رب العرش مشكور.
So tó jẹ́ máa sọ́kùn kí ni kí èmi lọ́pọ̀lọpọ̀ gbà mọ́ rí kẹ̀ orí Facebook kọ́ ni reality. Ẹ ọmọ rẹ̀ ẹni pé mọ̀ táwọn èèyàn kó Yorùbá Nation jáde, Yorùbá Nation kí ni kẹ̀ ẹ mọ̀ kó ẹ̀sìn Yorùbá Nation náà bọ̀ ní. Kájọ sọ́dí ìlú yìí, ọmọ pé dáwà ju dáwà lọ, náà bọ̀ ní. Ọ̀gá ní à, ẹ dákun, níjọ́ làwọn àdúgbò rí tá a sọ pé torí kí wọ́n bà mí wá, àgbìrì dìdá. A sọ ní wọ́n ti pàdé, a sọ náà, a fi jọpọ̀ ní mọ́tò kálukú tó bá tiẹ̀ lọ. À ń gbé láàrin ara wa nínú. Face to face ní. Ẹnì kan wá lè wà lókè ta, kọ́ àtàwọn akọ̀, àárín ọmọ gbẹ̀bí wá lọ́mọ ìlànà tó lò láyé tó ń wó tó ṣe lògbèsí ayé ẹ̀ tó mọ̀ tó ọmọ kìíní yóò wá. Yóò bá ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rìn tó sọnù. Síbí èèyàn ní ọ̀jáde ní. Adúpẹ́ lọ́wọ́ tí náà kò tiẹ̀ mọ̀nà. Ṣùgbọ́n kọ́ ọpẹ́ mọ̀nà ní òdìdá bí i pé àwọn àfọ̀ wá ṣiṣẹ́ wọn. Tó tí bá ṣe ń pariwo náà tó tá sọ pé ẹjẹ́ wọn pariwo ní kágbọ́nà kìríkà sí ni, kágbàgbá sí ni, sábúrú wá ń dínkù sí. Ọ̀dà ẹni tí ó ló fi àbálá tí yóò fi àbálá múnigun àti àbálá gbàgbé tó fi gbáyàn. Ṣe bára ní èbó ni? Ara ní èbó ní sì wo Facebook jù sọ ẹkú tó wọ́wọ́. Tàbágbà pé the best of Ronaldo. Kọ̀ẹ́kẹ́ ni wọ́n gbọ́wọ́ náà. Nígbà wọn ti kẹ́rẹ̀rà yọ́ bọ̀wọ́. Ẹ̀gbọ́n tọ́lọ̀ sọ ní inú sọ́tẹ̀lẹ̀ Hajj. Ẹ̀rí ní máa ń ti àwa bá torí náà tá fẹ́ lọ tó àyàwó fọ́ọ̀mù lọ́wọ́ ẹnìkan. Ẹnìkan kọ́ lọ́sọ́lọ́sọ́ wà lọ pé tí wọ́n tó àti tó tẹ̀jọ ibi tí a fẹ́ ọba àsọ̀rọ̀ lọ ní o. Ọlọ́run ní inú sọ́tẹ̀lẹ̀ Hajj kọlu bá. Ọlọ́run ní ìrántí báyà sí wá pé ẹnikẹ́ni tó bá lérò yìí pé aláyẹ̀ sọ́rọ̀ owó bá àbí nǹkan. So, fàlìyàmù lè sábàbí fún màlìyàkútà tọ́rọfà wà bí ìrántí báyà sí wá lókè. Ọlọ́run ní tí bá lérò yìí pé Ọlọ́run ní ránṣẹ́ mọ́. Ọlọ́run ní ẹni tí ó ti gbà lẹ́yìn pé ha òun fẹ́ change nature Ọlọ́run lórílẹ̀. Ọ̀yà, àyà 15.
من كان يظن أن لن ينصره الله في الدنيا والآخرة.
So, ẹlòmí ò tún ní màtá wá tó àyà báyìí ọmọ ní ẹ ṣe ń tọ́lọ̀ wá ń sọ. Ó ní ẹ̀kọ́ tí ẹ̀ fi máa ń tó àyà. Ọlọ́run lẹ́ ń bá lérò yìí pé
أن لن السماء.
Thumma liyaqta tọ́rọ. Náà. Ọlọ́run ní kó wá gé.
فلينظر هل يذهبن كيده.
Ọlọ́run ní kó wá wò bóyá gbogbo ète wọn tó ń ṣe wọn, bóyá yóò wá change tèmi Ọlọ́run fẹ́ sí. Kò lè change ẹ. So, tẹ́rí mẹ́tọ̀dù táwọn àtànà lò, ẹ Ní òsè so wọn làwọn gbà o, torí pé wọ́n gbájúmọ́ kí ó láti kọ́yàn, wọ́n gbájúmọ́ wọn sí wáàsí káàkiri, abá wọn ní tẹ́gbìyànjú káàkiri gbogbo eríkó sí wáàsí. Bá a ṣe ń sọ̀rọ̀ kíní yìí, ẹni tó bá nífẹ̀ẹ́ ará Nàìjíríà yìí yóò mọ̀ pé yóò kéré wáàsí rẹ̀ lórí Facebook. Ẹ ń bá nífẹ̀ẹ́ ará Nàìjíríà yóò kéré wáàsí rẹ̀ lórí Facebook, yóò fèsì reality pé bóò láti fẹ́ ṣe àwọn èèyàn bẹ ní gbèríko rádà wà tí wọ́n náà nẹ́tíwọ̀kì ní o. Àwa tá wà ń gbòòrò, tá la wà ń gbòòrò ní nẹ́tíwọ̀kì ní sí àbáyì tẹ́bà fi gbogbo nǹkan ṣẹ́jú méjì báyìí, 1000 ti lọ, 2000 ti lọ. Èèyàn mìíràn ni ó wà sáwọn tí òwò jẹun, sáwọn tí òwò jẹun. Tí ló jẹ́ pé iṣẹ́ táwọn tàná yẹn ṣe tòní náà gbọ́dọ̀ gbajúmọ̀ rẹ̀. Ọgọ́rọ̀ orí afẹ́fẹ́ ni wà sí orí Facebook ń bá lọ. Àwọn èèyàn tóòtọ́ mọ̀ tóòtọ́, òun náà láǹfààní tiẹ̀, wọ́n expose àwọn èèyàn. Ṣùgbọ́n exposure ẹlágbájá ìrí báyìí, tàmẹ̀dò rí báyìí, ikọ́ ni táwà fi wá dasẹ́ tàwọn tànà náà. Kí ẹ̀wọ̀n àwọn èèyàn tí ẹgbẹ̀rún kẹ́kẹ́ wọ́n yẹ kó gbà fún ọ̀pọ̀ sórí Facebook. Tí ẹ̀ tó ti wà níbi kọ́kọ́ máa ń kí ó. Wàláhì, níbi ọdún bíi mélòó kan sẹ́yìn, àfáà kan invite mi, wọ́n invite àfáà wa kan wá ní kí n lọ bá àti wá sí bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ ṣe wà ní èmi gán fẹ́ sápadà lójú ọ̀nà. Nígbà tá a mú sáàjọ lọ́kọ̀ Ọ̀yọ́, ọ̀nà Ọ̀yọ́ ni àwọn Ọ̀yọ́ wọn pè fún wa lẹ́ni wọn tó tábà ti tẹ̀ àwọn ọlọ́bà àfà ó sì lọ dá lè kí ó kọ́ sínú gbó nìkan. Àwọn ọmọ tí a kúrò níbi ọdún wọn tuntun débi pé pẹ̀lú súnà táwọn máa ń lọ nìkan ọkùnrin tí a ní gbogbo ẹ̀ lọ kò ní mọ́ tí ń ṣẹlẹ̀ láyé ń gbogbo. Sẹ́lẹ̀ ìdára ní kọ́ àwọn sórí Facebook bí kálukú sí wá dìgún kọ̀ọ̀kan mú, dìgún kọ̀ọ̀kan múnú. Ṣé bí àwọn àbá àlásọ kọ́ bàjẹ́ táwọn àbá sọ́nà ọ̀pọ̀ wá jókòó tí kò lọ́mọlé kí ó sì máa dá. Ṣé àwọn bá àwọn àbá bàjẹ́, àbá sọ́nà náà gbọ́dọ̀ wà dálé tí ó lẹ̀ tí ó tí ní ọmọ ẹ tó bá fẹ́ kọ́yàn tó kò iṣẹ́ tó lè tó kéèyàn kọ́yàn kí ó nà. Béèyàn bá fẹ́ bọ́ sórí kí ní kọ́ bẹ́ẹ̀ blọ́ọ̀gì èèyàn kò nídìí kọ́ katí àwọn iye katí àwọn èèyàn náà wọ́n bá ti jẹun tó mú kí ní nìsín. Ó lè ṣe bọ́ta tí ò ní katí à. Ẹ tó fẹ́ kọ́ mọ́ tó fẹ́ kọ́ lọ sí ló ti yọ́kọ̀ gbogbo ẹ̀. Yọ́kọ̀ mọ́ tó bá wó lẹ̀ báyìí yòókù dàrọ̀. Táwọn ọmọ ẹ bá dẹ́yìn àìmọye èèyàn náà ni ó tó yàn látara wọn. Tí Dr. Sàràfídì mọ́ sọ bí àwọn àfáà tí wọ́n sì gbìyànjú tẹ́ sì gbìyànjú sí gbìyànjú káàkiri. So ká mọ́ wá sọ pé àwọn àfáà àbíkátí àwọn báwọn tó bá lórí Facebook kẹ́ á àrẹ́sọ̀kè onítàmọ́lẹ̀ súnà èmi kọ́ tàmọ́lẹ̀ súnà bo iṣẹ́ òsè káwọ̀ káwọ̀ ìjọba ẹ̀ká tán. Ah, lágbájá ní kíní kan ẹlòmíràn tí wàá kò ní ìsìn pé sípà ìpínlẹ̀ kẹ́kọ̀ọ́ àwọn àfáà súnà bọ́ta kó mọ̀ sọ̀rọ̀ lọ́rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ ti mọ̀ pé ọ̀gọ̀rọ̀ àfáà súnà ọ̀gbà ti ká máa ṣe ọ́pdẹ́tì gaskia ẹja fèsì reality. Ìwọ wá lè gbà ó lè má gbà. Kì í ṣe ọ́pdẹ́tì ní tọ́ka wa. Ariwo kọ́. Àwọn ẹ̀kọ́ àwọn olórí ọ̀rọ̀ tó bá lè lọ́wọ́ orí kẹ́kẹ́ sí. Ìwọ tó wá mọ̀ ìpé ẹ̀wọ̀n àwọn súnmọ̀ jáde. Sọ nǹkan bàtà àwọn èèyàn ó rí pínpà Yorùbá Nation bẹ̀rẹ̀ àwọn èèyàn jáde kòrò kálukú bọ́ sórí Facebook. Ẹsẹ̀ bí wọ́n náà ló ti bọ́ sún lẹ́yìn, ó kò pílátífọ́ọ̀mù bọ́ọ̀tà máa sọ̀rọ̀. Kí ló ẹ̀sẹ̀ ìgbẹ́ nìkan sọ̀rọ̀ sí? Ẹ̀dá iṣẹ́ ní ẹ̀fẹ́ ìgbàládá bẹ̀. Bí sẹ́wọ́n tó pẹ́ nìkan ò ṣe. Ṣé wọ́n búrúkì báyà ni? Tẹ́nìkan bá ti ka búrúkì.
No, mo fẹ́ sùn, mo ti tan wifi mi tó connect.
Ó ní pé náà ọ̀nà lọ́wọ́ Ọlọ́run lèyàn máa ń wá tí nǹkan bá ti ṣẹlẹ̀. Ẹ má tó mọ̀ pé agíríkà táàtù bá wọn wọ́ kàkọ́tà ẹgbẹ́ àwọn bàbá agíríkà tí ó bẹ̀rẹ̀ láti sọ̀rọ̀ tí bí wọ́n gba ládàá ni. Gbogbo ẹ̀ ń tẹ̀ ń kọ nǹkan ẹ̀ àwọn abásúnà àwọn agíríkà lábòsí ẹ má mọ mọ́tàkọ́tà, ẹ méjì àwọn mọ́tàkọ́tà. Gbogbo ẹ̀ ń tẹ̀ sí ń kọ pé kọ̀tà tí bá sọ fún ẹ ọyẹ kọ́ stéjì dá methodology rẹ̀ àsìkò òsìn náà kọ́ wọn. Mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ wàláhì wọ́n tó ṣẹ̀ sáàbù mọ́ níbi tó bá ṣẹlẹ̀ sí bídíà yọ́ bá lè jẹ́. Because tí mo wá sùúrù rẹ̀ fún kí mo wá wọ́n lọ́wọ́ lù yẹ̀ sí sẹ́sìn lọ. But ẹ ti mọ̀ pé wílì làwọn ilé ìgbèrè ìgbèrè gidi ní àwọn ọ̀gbádùn.
Àwọn ènìyàn ọgbàdùn kìí sẹ́sìn wọn, wọ́n rí pé ìjẹ àwọn ni. So wọ́n tó wà máa kọ oríṣiríṣi náà onu kọlọ change method, kọlọ change gbá, kọlọ change àwọ. Ẹ má máa mú ẹ má máa mú ọ̀tà kọ́tà. Àfáà ń ṣe update, àfáà rí pé tí òun lè fi dá sí ẹlòmínà sí ṣe nǹkan míì. Tá bá sì fẹ́ pàbà lákèésì, àápà àfáà làbẹ́lú. So pé àbáyé ìṣẹ́bẹ̀ tàbí ká náà tó bá súnmọ́ àfáà pé kíní yìí ká kọ́ yẹn lẹ́kọ̀ọ́, because ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n báwọn náà mọ̀ nǹkan náà ní ìsìn tí ẹ bá kọ́ bẹ́ẹ̀ yìí pé kò láṣẹ kírun, èyàn ò ní wá. Ṣùgbọ́n ayé ilẹ̀ láìkí pé ẹ sá wà gbọ́ tán, ẹ wá gbọ́rọ̀ lọ́rọ̀, ẹ wá gbọ́ kíní tó ń lọ bí ìrírí ayé, ìdí ìrẹ́ láyé máa ń pọ̀ sí. Ẹ̀yẹ kẹ́kọ̀ọ́ kàn pé abẹ́ tú àdísì nọ́mbà 3, àdísì gbígbó ó lè níyàn tí nílẹ̀ ọwà mẹ́. So gbogbo tẹ̀sí wá ń gbọ́rọ̀ lọ́rẹ̀ tó bá dínú sáré, wọn ò ní bí ó lè pé kí lọ́rọ̀ lágbájá. Ọ̀gọ̀rọ̀ tí ń pamọ́ pé àwọn alùsúnà, àwọn alùsúnà, àsọ̀kọ́ tí a ti rí kíníkẹ́, ó gẹ́gẹ́ tá a bá lè rárá sójú báyìí, àwọn ọ̀gá irú yìí kọ́ lálùsúnà. Alùsúnà ìsàfẹ́nu jẹ́ àti ìgbọ́rọ̀ ní ìsìn gbogbo àwọn àbá tí mo kó papọ̀ mọ́dá pẹ̀lú bí ìyìn sọ pé gbogbo wọn ni wọ́n ráìtì. Arínú ẹgbẹ́ tó jẹ́ pé táwọn èèyàn mẹ́sì súnà ń dáná ní fi ń ṣe dáwà, ọ́sà ọ̀kọ́ bẹ̀rẹ̀ ni. Nígbà táwọn àdájú bá tó dé àwọn àrùn gbá, ó jẹ́ pé ìdí bẹ́ẹ̀ lẹ ti rí ìmọ̀ náà, ṣùgbọ́n kì í ṣe original súnà. Ṣùgbọ́n àti ẹ̀kọ́ sọ̀gbìn ìgbọ́ àwọn àfà, àtẹni tó fi Ìkhwani tó fi pèpè, àtẹni tó fi tẹ̀blígì tó fi pèpè. Ó sàtì ẹ̀kọ́ káwọn èèyàn kó ń bí ọ̀nà ànù. Ẹgbẹ́ tẹ̀blígì ò lè kó èèyàn kó ń bí ọ̀nà ànù tí ọ. Tẹ̀blígì ọ̀gbádùn òdodo òní súnà. Bẹ́ẹ̀ pa àbúmọ́rídì, bẹ́ẹ̀ pè ní, bẹ́ẹ̀ pa kálukú, bẹ́ẹ̀ pa gbogbo àbá súnà, òdodo ò sí pa. Torí pé òun wulẹ̀ wà ńlẹ̀. Ẹni tẹ́ lè rọ́ lọ́wọ́ tó gbélé lọ. Ṣùgbọ́n sí kò sí nǹkan ní àsìkò pé àwà máa sọ pé tàbá ti ẹjọ́ tó tọ́ náà. Ẹjọ́ tó tọ́ náà, gbogbo àwa tí a bá rí pé àfáà súnà kan, a ní kìláàfù pẹ̀lú rẹ̀. Bóyá òun sọ bá pé ẹ má ṣe update, inú ẹni tí wọ́n sọ pé ẹ má ṣe update mọ̀ wà ìgbà tí ẹ̀. So, ìgbóni ká sọ pé kí ni? Alhamdulillah, ẹnì kò lè sọ wá pé ẹ̀rù ń bà wọ́n ní. Ìgbà táwọn èèyàn tí ẹ̀ tí ìjáde tó báyìí, èmi nà kí ìbùlà búrọ̀ àbáfọ̀ náà sọ, tá bá ti rí nǹkan báyìí, á ti bẹ́ bọ́ta. Kì í sọ update láti ìgbà náà, àtúnṣe fún ọ̀rọ̀ ẹ̀sìn, sánàbí kírun sí ẹ̀wù líla, sí ò kírun sí ẹ̀wù líla, sánàbí ṣe sẹ́nàsí wọ́n mọ̀ sùn wà, àbọ̀bẹ́ á dìfẹ́ǹdẹ̀. Nígbà táwọn èèyàn sì dìde ẹgbẹ́ mu ní alhamdulillah àwọn kan tí ń ṣe léyìí. So, ẹjá máa kọ́ wọn lẹ́sìn lábala bí ìlọ tí a. Nígbà tí ẹ̀kọ́ tó ní káyé nígbà àwọn pé mo ti sọ ní ti pẹ́ ẹjọ́ máa ń fọ́lò mi. Mo ní àfá kùtùkù wọ́n ti mú abala bí àwọn àtọ́wù kan, àwọn mistake kẹta. So ẹni tó ti mú ti kájú ẹ̀. So àwọn orí àrí láti báyìí. So ẹ jẹ́ ká ẹ mẹ́jà máa wò pé a perfect. Ọ̀nà mẹ́rin ìmáàmù wa Al-Khatib al-Baghdadi wọ́n kú ní bóyá bí 460 kìíní kan ìjírá. 460 kìíní kan ìjírá ní ìṣọ́dà tí ní 1000 years. Àbí káwọ̀ pé going to 1000 years, ó lé ní 100 years. Àbí táwọn àti wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn ti wọ́n ní tíyàn bá fẹ́ mọ̀, tíyàn bá fẹ́ ní ẹ̀kọ́, ọ̀nà tíyàn lè gbà ní ẹ̀kọ́, wọ́n á kà lẹ́yìn pé báwo ló ṣe ọgbọ́dọ̀ ọpọlọ ọmọ àlébú ààrẹ, kó lè sọ ọmọ àlébú ààrẹ èèyàn tó mọ̀ pé gbogbo kù sí. Wọ́n wá la ọ̀nà mẹ́rin kalẹ̀ tíyàn lè fi màlébú ara rẹ̀. Àkọ́kọ́ ni pé kó lọ sọ́dọ̀ àáfà tọ́lọ̀ ń fún ní ìmọ̀ tó lóye tó jágbá àáfà tó ti rí rírí, òun yóò sọ fún sórí báyìí ẹ̀sìn máa ṣe, báyìí ẹ̀sìn máa ṣe, wọ́n èyàn lè mọ̀ yàn. Ẹlẹ́ẹ̀kejì, òun ni kó wá ọ̀rẹ́ tọ́jú lóòótọ́ tó lẹ́sìn tí ó mọ̀ sọ pé kú sí báyìí, ọ̀bà jáwọ́ mẹ́ bàbá wa mú àwọn ẹ̀rí wá pé bí Umaru ṣe lágbára tó tó lágbára tó. Umaru máa sọ pé rahimallahu imra'an, Ọlọ́run bá Ọmọnìyàn kan ádá ilayya uyubi, tó sọ bí tí mo kù sí fún mi pé á ọba sí sí báyìí. Ṣùgbọ́n lónìí ẹ̀ wọ́n sọ pé tá a kù sí fún àǹgẹ́ láàmù lọ́tà kí ọ ń kara wa ni ó ṣe lára ni ó máa ń gẹ́gẹ́ wọn tó bá kẹ́ni tó sọ bí mo kù sí fún mi. Kódà wọ́n níbi tí wọ́n rù mọ́ láìkì kó tèmọ́ tó kù sí jù láyé, tí wọ́n rù mọ́ láìkì ẹ̀ ìmọ̀ ń lọ bá Hudhayfa ibn Yaman ipe dákùnjọ, ṣé o tí ma rí àpẹẹrẹ mùnáfíkì táwọn rí dákọ lára mi? Jọ sọ fún mi tó bá ti ń rí kí lè bá ètè mà. Kódà kì tó ṣe Hudhayfa nìkan, Umaru máa lọ bá Salimanu Farisi pé Salimanu Farisi, jọ tó lọ sọ bí tí mo kù sí fún mi. Ọgbọ́n nǹkan pé mo kù bí kankan. Salimanu ọgbọ́n kankan pọ̀ ya ó dúró lẹ́yìn Salimanu lọ́rùn. Salimanu ní nǹkan bí méjì kan wọn kàn gbọ́n parí pé àwọn èèyàn sọ wọ́n ní oní oúnjẹ kan tó máa ń jẹ láàárọ̀, lọ́sàn-án, ó sì lóúnjẹ kan tó máa ń jẹ lálẹ́, tó jẹ́ yí pé oúnjẹ wọn máa ń pò pọ̀, pé oúnjẹ yẹn ti wà expensive jù. So táwọn fi ń sọ pé oríjà mi kò mọ̀ nínú sí oúnjẹ tó ẹ̀kọ́ tó máa ká máa bó jẹ olówó ńlá wájú rẹ̀. Ebi kan tí mo kẹ̀ gbọ́ ọ̀rọ̀ rẹ tí mo gbọ́ nù. Ẹ dákun, sí kọ̀ọ̀fẹ́ ẹ mọ ibi tó kù sí. Ẹ bá sọ pé àwọn kù sí fún wa lónìí, tàbí tí ò bá ti ní rúrò ìta rí tá a sì ní pé ó ń súnmẹ̀ ni kò wá ní rúrò rí tá a ní pé àjọ ní misunderstanding láwọn abala kọ̀ọ̀kan pé bó ṣe ẹ̀ka sí ní àwọn ní pípa ẹni àwọn àkọ́kọ́ sí pé ìtawà ṣe lọ́rẹ́tì káwọn máa yẹpẹrẹ rẹ̀, káwọn máa pé no alábòsí ni rárá, àdúgbò bá wọn sọ̀rọ̀ tí ẹ gbádùn. Àti agbádùn tí wọ́n tọ́ bá tọ́lù tí wọ́n bá wò pé tí wọ́n láìkì ní. Àwọn èèyàn kan ń bẹ bọ́nà ọ̀sẹ̀ sí ilé ayé nù. Bí wọ́n bá kọ́ ọ́pdẹ̀tì pé wá gbọ́ àṣírí gbogbo ayé o, wà láwọn òní wò. Kódà kọjá pé 1 billion lọ́wọ́ lórí kìíní kí n bọ́ tẹ́bà kí n kàn sọ pé bá ìsàlùwọ̀lá, àwọn ni wọ́n wò pé àwọn tí màlúwọ̀lá ṣoṣù náà tó fẹ́ gbọ́ bá wọ́n ìsàlùwọ̀lá wọ́n bá mọ́ ju mẹ́ta lọ. Ìntánà bí sọ wá ní pé ní àyà ìyẹ kan bá òbí ka rajulan khairun laka min humrin na'am. Kọ́nà wọn ti pàṣẹ ẹ̀rẹ́fẹ́ nìkan péré mọ́nà ó lóore ju fọ́ ju gba ayé àti tí mẹ́mẹ́ lọ. Inú ọ̀nà tí ẹni fi gbà mọ́ ibi tó kù sí tọ́ má lè kú rẹ̀, Ìmáàmù Khatibu Baghdadi sọ yí pé máa gbọ́rọ̀ tọ́ta rẹ̀ bá ń sọ. Tọ́ta rẹ̀ wọ́n lè rí dáadáa rẹ̀, àlébù rẹ̀ ní ọmọ rí láyé. Ọ̀tẹ́ ẹni èkódò ìyà Yorùbá lọ́sọ. Ọ̀tá rẹ̀ ò lè rí dáadáa rẹ̀, àlébù rẹ̀ ní pé kí ni kí lọ́ pa. So wọ́n mọ̀ wá sí ìsáàbùkẹ́ ọ̀dà pé ìbí. Tọ́rọ àlébù lòun lè wá káàkiri, ìwọ́n lè fi kọ̀rẹ́tì ààrẹ. Ẹ dákun, tẹ́ wá lẹ́nìkan tó gbà sákìsì pé ẹ dákun, ẹ méjì á sí báyìí. Káàtì ẹ̀fún máa káwọn yẹn lẹ́sìn. Àyẹ̀lẹ́ àwọn òkú ọ̀dà náà jẹ́ ndéke ní ìkú yìí sí báyìí. Kò sáburú ń bẹ́ẹ̀. Tí yóò wá sí ìkọ̀ tó bá ṣe, bí kálukú náà lọ pàdé Ọlọ́run, ìyún mi, èmi mọ́ tí mo sì mọ̀ pé tó pé mi nì. Tó bá kọ̀rẹ́tì mi tí bá ní ìgbà, ìgbànu, ìyún òdìyà, ìyún ọ̀wà mí ìkíkí wá sọ pé ẹ wá máa wo ẹjọ́ sí mú káàsì, ọyẹ ká ẹ ṣe ni. Tàbí ká wá sọ gba èdè alábòsí, ẹ mọ́tò mọ́tàkọ́tà àti lọ́tà nù bí dí àtẹ̀lọ́ rẹ̀ ni. So tí wọ́n bá mọ̀ sọ pé gbogbo ẹlòmí àwọn èèyàn ti ń kọ́ nìsín. Oríṣiríṣi nǹkan mo ti lórí Facebook lónìí. Wọ́n bẹ̀rẹ̀ sọ pé gbogbo àpapọ̀ báyìí lọ́yẹ̀ kọ́ mọ́ bọ́ta kọ́ mọ́ sọ̀rọ̀ báyìí kọ́ mọ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ yóò òkè lájọ́ táwọn ẹ̀ ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ gbogbo, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ ń bá máa tí ẹ ń pè ní Islam tó tó wá sí dìrásà lù ìdàdà yóò rí pé ẹjọ́ lásán kọ́lá nẹ́ẹ̀dì. Wàláhì. Mo fi wá tẹ́lẹ̀ mẹ́ lọ́wọ́ rẹ̀ búra. Ẹjọ́ lásán kọ́lá nẹ́ẹ̀dì. Ẹnì kí n máa sọ pé Ìbàdàn láwà ẹ̀. Alhamdulillah. So, àjọ ń lo olúùlú yìí ni. Òṣèlú bídíà tí ó sọ kórìí ìlú burú. Àjọ ń pàdé ní a ní security. Ọ̀gá ni a ọ. A sì jọ ń jẹ, àjọ ń mu. Wọ́n sì mọ̀ pé wà sí wálé. Wọ́n sì mọ̀. Kódà á tún lọ àárín wọn. Ìyóò sí àtúrí wọn bá àlérò àbúrú sáwọn. Ẹnìkan àlérò àwọn ọ̀gá àlérò lera káàkiri bá dàbí àlérò wa káàkiri. Ìta nílọ́rẹ̀ tí ń ṣe múrúdì, ó náà mọ̀. Báwọn àfáà wá sì ṣe náà nù. Ṣé rí àwọn nǹkan bẹ tẹ́lẹ̀ lọ́mọ òkè, wọ́n yẹ kẹ́ síbẹ̀ kí nìkan ṣe gbogbo ọjọ́ tí àgbàtẹ́ ẹ bá nílé ẹmọ yìí ẹ̀. Nínú tó kó bá àwọn Yorùbá Nation, Àwọn tó lè bá yanjú ọ̀rọ̀ tọ́lọ̀ lè lò sábàbí rẹ̀, ibẹ̀ ni wọ́n kọ́ bàjẹ́ kí wọ́n tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Ọwọ́ adárò tán, ẹ wá ní ìdí ẹ̀kọ́ àwọn àgbà kò lè ṣeé ṣe mọ́. Nínú ẹ̀kọ́ táwà kọ́ lọ́dọ̀ àfáà wa, àwọn àtàwọn bàbá tí ẹ jẹ́ bàbá lù láì wọn ọ̀pápọ̀ níbi ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n tó ti bẹ̀ wọ́n lájọṣe níbi tó ẹwọ́n ti jọṣe wọ́n jọṣe ibi ẹ ti jọ ṣe náà ni wọ́n ti wọ́n sọ pé à tí ẹ bá yọ kàrí síbẹ̀ ẹ̀yìn lòkùlòkù èèyàn máa jẹ́ ẹ̀tọ́ ọ̀káwò ní jẹ́. Tí wọ́n ti pàṣẹ mẹ́sẹ̀jì fún ẹni yóò ọ̀fàjà kò fagbá tí òde tó bá ti jóde tí wọ́n jẹ́ mọ̀ pé àbálólòdè táà náà bá wọ́n mọ̀ káwọn àwòrán ni. Tó sì jóde tí wọ́n náà, àwọn náà mọ̀ wọ́n kírun tá àbá náà mọ́ lọ lé ní wọ́n wúlẹ̀ ní lórí kó wọ́n rí nìkúrì bá sí bára wá lónìí o. Kí wọ́n máa lágídí tí wọ́n mọ̀ yìí pé ẹni tó kù wọ́n wulẹ̀ jọ ń jẹ òde náà kí wọ́n á ní wọ́n mọ̀ jà á síbi tó náà jẹ náà ní ọgbà. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ wọn jẹ́ ó bì lọ́kì sí a kí wọ́n láwọn ọwà àwọn náà ní gbà lásìjọ sáyé. Fídíò tí ẹ ń gbé bọ́ta lónìí ó fi ẹ̀yìn pé èèyàn mọ̀ yìí pé ẹni èpè ẹni ibi ní gbogbo àwọn tó ṣiṣẹ́ wọn. Ẹnì kan ò sì gbọ́dọ̀ wá dùnú sí kódà kó jẹ́ bá ń sọ pé káwọn àbúrò ìjẹba wọn máa sọ déètì máa àtàwọn táwọn sọ bẹ́ẹ̀ àtẹlùmíì tó sọ kékeré kan kó wá dùnú sí olórí ibú ẹ̀dá ni. Kódà kò tó mídíà ní ẹsẹ̀ irú ẹ̀fún. Àsìkò sí wá kọ́lé àwọn máa ń tọdún pé ẹ ọlọ́ba ní kẹ́ ọlọ́ba ní fáwọn ọmọdé lára àfíà so tó bá gbádùn tán kọ́lọ̀ jó lè change method kìíní rẹ̀ kò wúlò ní ìsìn. Tọ̀rọ̀ oríṣiríṣi nǹkan láti rí kò wúlò. Èyí ní ètò wá sí ń tásọ̀ ní iṣu sí bó ti wà lọ́dọ̀ ìjọba ilẹ̀ kálukọ́ mọ́ sí láìpù lọ. Mọ́tò wá òkè sọ yẹ kí lágbájá náà sọ̀rọ̀, lágbájá náà bọ́ta kọ́ sọ̀rọ̀, tàbí náà bọ́ta kọ́ sọ̀rọ̀, ní tí kálukú ń rán ọ̀pọ̀ ẹ̀ oníṣìí bá nígbà ẹnìkan ní tí àbúmọ̀dì bá ṣe bá àwọn súnà mọ̀ ní ṣe wá sí wọn. Rárá, kò sí ẹ̀ka tí ó sábùmọ̀dì. Insha Allah, la yusibana illa ma qad kataba Allahu lana. Kò sí nǹkan tó lè bẹ́ẹ̀dá kan tó ti wà náà kọ́lẹ̀ kò yọ ọba ni. Ṣùgbọ́n tí ó kẹ́ sábà bí orí ibú ó sì sábà bí orí ibú ni. Àmọ́ tọ́kẹ̀ èmi ni pé ẹ má jẹ́ àti torí ìfẹ́ tá a bá ní sẹ́nìkan àbí torí pé àwa ń wò pé bẹ́ẹ̀ ni ṣe ṣe ọba òrí tèmi mu, ọba nature mi mu, káwá fẹnu tẹ́ńbẹ́lú àwọn tó fi ń ṣiṣẹ́ bọ̀. Àwọn tá a kéré ìgẹ̀ tá a kéré ẹnìkan ọ̀pọ̀lọpọ̀ sọ pé kí làwọn bá súnà sí àwọn akẹ́tà kéré tá àti ìmìsẹ́ kẹ̀kẹ́ yẹn ọgbọ̀rọ̀ sọ́mà fún kẹtọ́ aṣọ fáwọn àfáà wa. Síbẹ̀ gbọ́n tó tàbí mẹ́rin gíga ń sọ pé àwọn tí wọ́n ń wo àwọn àfẹ́sẹ̀ òkè lọ́ọ̀kan tipẹ́tipẹ́ ọ. Fúnra mọ́ ìdílé sọ kẹta lọ sí ìfẹ̀sọ̀ níbi mọ́sìkì. So ìtẹ́ni sọ lánàá wà náà náà gbọ́n ìdí ò lè dùn sí. Táwọn ìdí ọgbọ́n bá inú àbákùn tún yóò lè dùn sí láyé. Mọ̀ fọlọ́n sẹ́lẹ̀ rẹ̀. Kan ní àwọn tí ń ṣe láyé inú wọn gbọ́dọ̀ dùn sí wà náà ọ̀dá mi lójú bẹ́ẹ̀. Inú àgbọ̀n ìdí ò lè dùn sí. Tíráàgbọ́n ìdí wọn mọ̀ pé òun ò ṣe nǹkankan. Òun èsè nǹkankan. Àgbọ̀n ìdí gan àgbọ̀n ìdí èsì báwọn ọmọdé lórí Facebook àjọ wà ní Ìbàdàn ẹ̀mí káwọn tó lè kó. Àgbọ̀n ìdí gan mẹ́sẹ̀ wọn káwọn àfáà ti gbìyànjú lọ. Wọ́n sì mọ̀ kẹ́sì gbìyànjú lọ. Tí wọ́n wá mọ̀ kì í ṣe dandan. Ṣùgbọ́n mọ́ sọ torí pọ́nà lè gba wọn fún alálìkà mọ̀. Èèyàn lè ní ọ̀rọ̀ ara ti ẹ̀yọ́ wájú ọlọ́ tó wọ́n wà dá gbogbo wá ń ó kú nǹkan tó sọ pa lágbájá tí ó rí bẹ́ẹ̀. Níjọ́ náà kò sí ẹ̀ǹkan ju kí wọ́n fi lọ fi sẹ́bi lọ ní táwà ń bẹ̀rù ni. Ẹ̀mọ́ ìyá ìtorí kí ní káwá lọ ẹ iná tó sọ pé má lu ẹrù ẹlẹ́rù kọ ọfà tiẹ̀ lọ́wọ́. Kí lábọ̀ mọ́ sí tọ́wọ́ àfáà súnà ẹ̀ ń wò sí kíníkà àwọn ẹ má sí bẹ́ẹ̀. Síbí tí wọ́n bá ti wò kó ṣe ọgbà ládá máa gbá ládá lọ. Ládá kí ló bá pẹ̀lú bí ọba mọ́jọ́ rẹ̀ síbí wọ́n gbá ládá lọ ní tàtàmátà òbí. Ẹ má ti jẹ́lẹ̀ yóò di kéèsì gbogbo ẹni tẹ́ ẹ̀ ṣe ọtí ní mẹ́tọ́dẹ̀ tó ṣe kí nìkan kì í ṣe pé mi èmi máa ń sọ bí tí ìbá gba mẹ́tọ́dù yìí ní ọ̀sọ́ pé ká dúró ọ̀tá ara wa nà ní ọ̀sọ́ pé ká dọ̀tá ara wa. Ẹ jẹ́ á lọ kọ́ sí àwọn ẹni àná níparí.
Imam Ahmad àtẹnìkan, ìrántí àfá wọ́n jọ ń fa ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tí wọ́n jọ ń fà, ibi kẹ́lẹ̀ sọ pé white, ilé náà sọ pé blue. Àwọn ọmọ tó sì wà mẹ́ wọn ọ̀dọ̀jọ́ pé nìlú kan náà, kálukú wá padà sí ìlú rẹ̀. Wọ́n wà ní lọ́wọ́ ọmọ tó pé tó wá jẹ́ pé àfá àlàgbẹ́já ní ló bá lọ right nǹkan kí mo fẹ́ mú wájú Ọlọ́run, ẹ̀jẹ̀ aṣọ nǹkan tó ṣe. Nígbà tí wọ́n lù sọ láì ríra wọn, làáfà àti náà pa ọmọ tó rẹ̀ pé wọ́n tó wá jẹ́ pé ọmọ ló bá right nǹkan kí mo fẹ́ mú wájú Ọlọ́run, òun náà bá ṣe támọ́dù sọ. Ẹ̀yìn ọdún kan, àwọn ọmọ tó wá pàdé padà dàrú máa ní ànígbàtà nílé àfọwà ti ẹ̀kà tí náà àfọwà náà pè wá látara àníyàn dáadáa. Eléyìí ṣe ń tẹ́lẹ̀ lọ́pọ̀ dáadáa, ìkejì náà tó ń ṣe tiẹ̀ padà. Kí ló dáwọn fi wò pé àwọn títí ẹ̀mọ́ sọ́wọ́ ìpé ká sí bẹ́ẹ̀, ká sí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé wọ́n lọ dáwájú Ọlọ́run, tí bá déwájú Ọlọ́run, tí máa padà wáyé wá tó ṣe ni. Bọ̀tà tí máa ń gbà pé tábátà tí lórí nǹkan yìí, nǹkan yẹn, ọ̀nà èyí fẹ́ gbọ́ nǹkan mímọ̀. Ọ̀rọ̀ ẹ̀sùn ní bẹ́ẹ̀. Síbí torí ìyọ̀nà Ọlọ́run náà ni. Àfàwọn Ọlọ́run bẹ́lọ̀. Abu Mardi, Ọlọ́run bá ní fún àfàlà láàfíà. Gbogbo ètí ọ̀tá, Ọlọ́run má jẹ́ ọ̀sẹ̀ lórí ẹni kankan, wọ́n àti kan sọ rẹ̀. Àwọn tí wọ́n wá ṣe, tí Ọlọ́run bá ní wọ́n lò fún ìyọ́nú rẹ̀ lórílẹ̀, Ọlọ́run bá ní ṣàánú wọn, bá ní ṣàánú wọn, jẹ́ kí wọ́n lè gbà tọ́lọ́run. Ṣùgbọ́n tó bá mọ̀ yìí pé o ti kádàrá orí ibú mọ́ wọn, Ọlọ́run tètè kanjú fìyà jẹ wọn. Ìyà rẹ̀ jọ wà lórí wọn torí ọ̀tá ẹ̀sìn wọn. Ṣùgbọ́n àwọn ọ̀lẹ́ sọ tó bá àwọn Ọlọ́run kọ́lẹ̀ fún. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n lọ́wọ́ gbà àwọn eléyìí, wọ́n rí mú tí wọ́n ṣe kú, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, mo fi ìjọ kan sọ rẹ̀ bí ọ̀nà nínú ọkọ̀ tánàbí ní ká fi bẹ lọ́n. Tí wọ́n tí wọ́n lọ́wọ́ bá gbọ́mù rẹ̀ mọ́ ní ìbẹ̀ ìwọ Ọlọ́run, má sẹ́ni kankan wọn kù láì fìyà jẹ, tó bá jẹ́ pé ó bá ti mọ̀ pé òní wọ́n lò fún ìyọ́nú wọn lọ. Ṣùgbọ́n tó bá ní wọ́n lò fún ìyọ́nú rẹ̀, tó sì mọ̀ pé wọ́n sẹ́nu wọn kàbí ìyọ́nú wọn lọ, tó wọ́n tètè túbá. Wọ́n lágbà kan sọ rẹ̀, wọ́n lágbóhùn la ilaha illallah. Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim. Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim. Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim. Allahumma ikfina, Allahumma ikfina bima shi'ta. Allahumma ikfinahum bima shi'ta. Allahumma inna nas'aluka bi anni ashhadu annaka anta Allah, la ilaha illa ant, al-ahad, as-samad, alladhi lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad. Samu Allah la yafutu illa ala aduwwillah. Samu Allah la yafutu illa ala aduwwillah. Samu Allah la yafutu illa ala aduwwillah. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Àwọn àfáà náà kọ́ ló ń kẹ́ wọn, àwọn àfáà ẹni kọ́ ló ń ṣọ́ wọn. Àwọn àfáà náà kọ́ ló ń kẹ́ wọn, àwọn àfáà ẹni kọ́ ló ń ṣọ́ wọn. Òjíṣẹ́ yàtọ̀ sóníwàásí, oníwàásí yàtọ̀ sáwọn òjíṣẹ́. Ẹni tọ́lọ́run rán ló lè bá wọn jẹ́. Ṣáwọn yẹn gan lòjíṣẹ́ Ọlọ́run. Àwọn àfáà náà kọ́ ló ń kẹ́ wọn, àwọn àfáà ẹni kọ́ ló ń ṣọ́ wọn. Àwọn òjíṣẹ́ Ọlọ́run ní tiwọn o, wọn kì í wẹ̀yìn tán bá fẹ́ jíṣẹ́, wọn kì í wo kò ẹni tán fẹ́ jẹ fún, wọn kì í wo kíkéré ọmọ Ádámù. Ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú àníyàn láwọn òjíṣẹ́ fi ń jíṣẹ́ wọn. Àwọn àfáà nìkan ló ń kẹ́ wọn, àwọn àfáà ló ń kọ́. Ká pèrò sọ́kọ̀ kì í ṣeṣẹ́ odi. Ká pèrò sọ́kọ̀ kì í ṣeṣẹ́ odi. Mọ́tò wíwà kì í ṣeṣẹ́ Súnà